Ọlọ́run a yìn ọ́ lógo fún àánú tòní. Gba ọpẹ́ wa. À ń lọ sínú ọ̀rọ̀ rẹ, kọ ọ́ sókan àyà wa. Wọ́n ṣe wá ní olùgbọ́ tí ń gbàgbé, ṣe wá ní olùṣe ọ̀rọ̀ náà. Mú wa délé nígbẹ̀yìn o, ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah o. Ẹ jókòó, gbé Bíbélì ẹ pápápá sí Máàkù orí 13. Mo kà á láti ẹsẹ̀ 33 sí ẹsẹ̀ 37. Máàkù orí 13, ẹsẹ̀ 33 sí ẹsẹ̀ 37. Jésù Olùgbàlà ló ń sọ̀rọ̀ ń bí o, ọ̀gá pátápátá, máa gbọ́n tó wí o. Ó ní ẹ máa ṣọ́ra kí ẹ sì máa gbàdúrà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí àkókò náà yóò dé. Nítorí ọmọ ènìyàn dàbí ọkùnrin kan tí ó lọ sí àjò tí ó jìnnà réré, ẹni tí ó fi ilé rẹ̀ sílẹ̀, tí ó sì fi àṣẹ fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ àti iṣẹ́ olúkúlùkù fún un, tí ó sì fi àṣẹ fún olùṣọ́nà kí ó máa ṣọ́nà. Nítorí náà ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí baálé ilé ń bọ̀ wá, bí ilé alẹ́ ni, tàbí láàrin ọ̀gànjọ́, tàbí lé àkùkọ, tàbí lé òwúrọ̀, pé nígbà tí ó bá dé lí òjijì, kíyèsí bẹ́ẹ̀ yẹn, lí òjijì, kí ó má ṣe bá yín lé ojú oorun. Ohun tí mo wí fún yín, mo wí fún gbogbo ènìyàn, ẹ máa ṣọ́nà. Ẹsẹ̀ tó kàn yẹn la fẹ́ fi sọ̀rọ̀ lónìí. Ohun tí mo wí fún yín, mo wí fún gbogbo ènìyàn, ẹ máa ṣọ́nà. Ọjọ́ tí Jésù ń sọ̀rọ̀ yìí, ó retí pé kí gbogbo ènìyàn tó ń fẹ́ bá sọ̀rọ̀ wà ńbẹ̀. Ṣùgbọ́n ṣe wá láàánú, kì í ṣe gbogbo àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ lórí bá sọ̀rọ̀. Bó sì ṣe rí náà nìyẹn títí dòní olónìí. Àwọn kan wà, orí wọn kì í sọrí, orí wọn ì ṣe kòǹgẹ́ẹ̀rẹ́. Àwọn kan wà, wọn ì wà níbẹ̀ lọ́jọ́ ayọ̀. Nígbà tó bá ń dára, wọn ì sí ńbẹ̀. Àkókò tó máa dára fún ẹlòmíràn, irú wọn kì í sí nílé. Ọjọ́ tí Ọlọ́run bá fẹ́ ṣàánú àwọn kan, wọ́n á ti rìnrìn àrè lọ. Eléyìí mú mi rántí ìtàn màmá kan ní 1984 nínú ìjọ wa. Ìgbà tí màmá yìí darapọ̀ mọ́ ìjọ wa, oyún ló gbé wọlé, oyún ló gbé wá. Èrò wa ni pé oyún tí yóò fi bímọ lẹ́yìn oṣù 9 ni. Àti ẹ̀ wòye pé oyún yẹn ti fẹ́ pé bí oyún oṣù 7 sí 8 tóró ti yọ dáadáa. Àgbàlagbà sí màmá wọn. Lákòókò tí màmá ń wọ ṣọ́ọ̀ṣì wa, màmá wọn fẹ́ tó bí ọmọ 50 ọdún pẹ̀lú oyún nú ẹ̀. Ibi àti wá ń gbàdúrà fún màmá ni màmá wa ṣàlàyé pé oyún tá à ń wò nù yìí o, ó ti wà ńbẹ̀ ní ìsìn o, ó ti lé ní ọdún 5. Torí náà oyún abàmì ló ń gbé wọlé o, kí Jésù ọgbà ń o. Ah, màmá, Jésù ọgbà yín, ntọ́ wà nù yín ẹ bí. La bá bẹ̀rẹ̀ àdúrà fún màmá, à ń gbàdúrà, à ń gbàdúrà, à ń gbàdúrà, à ń gbàdúrà. Ó wá di ọjọ́ kan, pásítọ̀ wa wá gbé ìpàdé àdúrà kan kalẹ̀ ọlọ́jọ́ 5. Màmá yìí ó wá níjọ́ Monday, ó wá lọ́jọ́ Tuesday, ó wá lọ́jọ́ Wednesday. Nígbà tó di ọjọ́ Thursday, tó di ọjọ́ kẹrin tá a bẹ̀rẹ̀ àdúrà yìí, ibi tí àdúrà ti ń lọ lọ́wọ́, bẹ́ẹ̀ ni Ọlọ́run gbẹnu ẹnìkan sọ̀rọ̀ ní adákọ̀ màmá yìí. Olúwa ní ẹ bá mi wá, ẹ bá mi wá lágbájá òǹdà.
Òní lọ́jọ́ ìtúsílẹ̀ rẹ̀, òní lọ́jọ́ ìdáǹdè ẹ̀, òní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ó ń dá. Mo sáré jáde látòrí pẹpẹ. Èmi kọ́ ni pásítọ̀ o, alàgbàjọ lèmi ń gbà yẹn. Mo sáré jáde lórí pẹpẹ, mo bẹ̀rẹ̀ sí wá màmá kiri inú ṣọ́ọ̀ṣì. Sì kíyèsí, màmá ò wá lọ́jọ́ yẹn. Ó ká mi lára, ó dùn mí. Àparí ìpàdé àdúrà, mo gbéra, ó délé màmá. Nígbà wọn délé màmá, mo bá màmá bí tó ti ń fọṣọ lálẹ́. Mo ní, "Màmá, màmá, èwo lẹ ń ṣe yìí?" Ah, ó ní, "Wọ́n bínú ọkọ mi, mo lọ sóko ni, ó wá pẹ́ mi kí n tó toko dé. Mo á ní pé mo tún lọ lọ́la kí n sáré fọṣọ ètò ráṣọ ẹ̀ ti dọ̀tí." Mo ní, "Màmá, ẹ wá ń jẹrin, ẹ wá ń jẹta, ẹ wá lánàá, òní yìí Jésù wá ń béèrè yín, ó fẹ́ tú yín sílẹ̀, ẹ wá wá." Ó dùn mí, ṣùgbọ́n kò sí tí wọ́n ṣe sí i. Bí màmá yìí ṣe pàdánù ọjọ́ ìtúsílẹ̀ rẹ̀ nù, Bíbélì wípé ènìyàn pẹ̀lú kò sì mọ ìgbà tirẹ̀. Ọjọ́ tẹ́lómi ó soríire, oríire ìbánlé. Ẹ̀yà ara, ká má fàágùn. Ǹjẹ́ mọ̀ pé inú ìṣòro ni màmá yìí kú sí? Ó kú pẹ̀lú oyún. Ọpẹ́ ní church, agbàdúrà gbàtì, ọjọ́ ìtúsílẹ̀ rẹ̀ kọjá, kò sí mbẹ̀. Sẹ́rẹ́ yìí tẹ́ ẹ̀ ní dèdè ń ṣọ́ọ̀ṣì, ẹ̀ ṣera yín lóore. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá dédé church, tẹ́ ẹ̀ wà láàárọ̀, tálùfà ó pè pàdé lálẹ́ tẹ́ ẹ̀ ní wá. Wọ́n gbé ẹ̀kọ́ Bíbélì kalẹ̀, ẹ̀ ní wá. Ìṣòro ẹ̀ sọ̀rùn ìyà kalẹ̀. Nígbà ọba wá yẹ ẹ lógun wá ka ẹ mọ́lé. Nígbà tí àwọn tí ń gbàdúrà ń gbàdúrà, wo ìyàtọ̀ tó wà láàrin olóríire àti olórí burúkú díẹ̀ báyìí ni ó jẹ́ ń sọ fún ọ. Ìyàtọ̀ tó wà láàrin olóríire àti olórí burúkú òun náà ni pé nígbà tí olórí burúkú ń sùn tí ń hanrun, olóríire wà lórí àdúrà. Olóríire ń ronú bí ó ṣe dára lọ́gànjọ́ òru pé Olúwa ṣàánú mi. Olórí burúkú ọmọ bó oorun ló ń tiẹ̀. Ọjọ́ tí yóò da fẹ́lòmíì, Ọlọ́run ìbánlé. Ẹ̀yin ará, ẹ̀yin tẹ̀yin lọ ṣọ́ọ̀ṣì déédéé, ẹ̀ ṣera yín láǹfààní. Ntọ́ bá ṣe ni ó ṣe. Tọ́ bá mọ̀ pọ̀ gba Jésù, gbà dáadáa kó o dúró. Tọ́ bá dẹ̀ mọ̀ pé ò gba Jésù, èmi ọ̀mọ̀ wúlò rẹ̀ ń ṣọ́ọ̀ṣì, kú òun ṣọ́ọ̀ṣì, má bà ṣọ́ọ̀ṣì jẹ́ fún ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin èèyàn Ọlọ́run, lọ́jọ́ tí Jésù ń sọ̀rọ̀ yìí, àwọn kan ò sí mbẹ̀. Ńlọ́fà tí Jésù wá sọ̀rọ̀ yìí pé ohun tí mo wí fún yín kì í sẹ́yìn nìkan mo fẹ́ wí fún o. Àtọ́ yẹ kó gbọ́rọ̀ ìpọ́ o, ṣùgbọ́n ogunlọ́gọ̀ wọn ò sí níhìn o, ṣùgbọ́n wọ́n wà ń bẹ̀ o, wọn ò sì ń bẹ̀ o. Ohun tí mo wí fún yín ó wà binding lórí gbogbo ènìyàn, àtẹni tó wà ń bẹ̀ àtẹni tí ò sí ń bẹ̀. Ọ̀rọ̀ kan náà ni, kò sáwà fífẹ́ nikẹ́ni. Bọ́ wà lóko tó pé nítorí pé wà lóko ní ọ̀jẹ̀ ọgbọ́n pa Jésù, ìwọ ló mọ̀. Ìbá àjẹpọ̀ ń sá fún Jésù, ìwọ ló mọ̀. Ìbá ọba àmọ́ gbòrí dúró fún Jésù, ìwọ ló mọ̀. Ọ́ lọ ọ̀run àpáàdì náà nítorí pé bọ́ bí ẹ ń wà bí ẹlòmíì wọ́n máa ṣe sọjí lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ báyìí, síbẹ̀síbẹ̀ kò ní yọjú bẹ́ẹ̀. Wọ́n máa pe ẹlòmíì tí wọ́n máa kọjá lọ pé ẹ mú ẹ wá, ẹ wá gbọ́rọ̀ náà, àló ń padà bọ̀, kò ní padà wá. Ẹlòmíì wá yóò tiẹ̀ yan ní sàn bí ẹni pé ìsọlọ́run ló dá wa. Wò ó, ọ̀rọ̀ Jésù bọ́ wà ń bẹ̀ ńgbà tí ń sọ, bó o sì ń bẹ̀ ńgbà tí ń sọ, ọ wà bàyìndé, ọ wà lórí ẹ̀ dandan ni. Ó ní ohun tí mo wí fún yín, mo wí fún gbogbo ènìyàn, ẹ máa ṣọ́nà. Ṣe rí àwọn tí kì í rìn déédéé, wọn ìsà alábàápín ayọ̀, wọn ìsà alábàápàdé ayọ̀. Bálabàla láyé wọn máa ń rí, òfo ni wọ́n sì máa ń pa nígbẹ̀yìn. Bí ọ̀rẹ́ wa lẹ́kùn méjì méjì nìbànújẹ́ wọn, bí abomi sẹ́nu fẹ́ná. A ní bànújẹ́ di méjì fún abomi sẹ́nu fẹ́ná. Omi ò gbọ́dọ̀ jò dànù, iná ò sì gbọ́dọ̀ kú. Àwọn tí ò sí ń bẹ̀ tó sì yẹ kí wọ́n wà ń bẹ̀ lọ́jọ́ tí Jésù ń sọ̀rọ̀, òun lòwe yẹn dálé lórí. Ìgbé ayé ọ̀pọ̀ èèyàn dàbí ọ̀rọ̀ babaláwo òkè ọ̀hún. Wọ́n kó nífá, wọ́n gbà lóbìnrin. Ọ̀pẹ̀lẹ̀ tí ìbátúndé bá Ajá gbé ọ̀pẹ̀lẹ̀, ó kó ti ajá, ẹ bá májá yìí, ẹ bá májá yìí kóró. Ajá ṣe ń kànga. Ilé tí babaláwo ó padà sí, ilé ti gbiná, ilé ti ń jóná. Ó pàdánù níyìn, ó pàdánù lọ́hùn. Mọ̀ ń wàásù yìí lónìí kọ́ ọ má bá a pàdánù ayé àtọ̀run, kọ́ ọ má bá a pàdánù níyìn, kó o mọ̀ tó pàdánù lọ́hùn. Kódà jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún ọ, ohunkóhun tó rí ọ pàdánù láyé ọ pàdánù. Ẹ ń bá pàdánù ọ̀run lọ pàdánù tó pọ̀ jù. Àbámọ̀ àbáni òṣè ní ṣáájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀ràn. Gbogbo ọ̀tọ̀ kúlùlù péjọ wọn ọ̀rẹ́ bu àbámọ̀ ṣe, ìka àbámọ̀ wọn ìjẹ́ ẹkúnná. Mélòó mélòó wá ní irú ìwọ tó tiẹ̀ wá wà ń bẹ̀ tó wá ń gbọ́rọ̀ Jésù lónìí. Ìsọjí eléyìí kọ́ làkọ́kọ́, ó ti ń lọ ìsọjí tipẹ́, ọ̀ọ̀yà sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ pé ọba yà sí ọ̀rọ̀ tó ń gbọ́, ayé rẹ̀ ìbá ti dáa jù báyìí lọ. Ṣùgbọ́n ayé rẹ̀ òkú òlójú kan torí pé ọ̀ọ̀yà sí ọ̀rọ̀ Ọlọ́run. Mo gbàdúrà fún ọ lónìí pé lórúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, nígbẹ̀yìn ayé rẹ̀ ò ní sunkún. Sọ mọ̀ pé lábẹ́ ìsọjí ohun tá à ń kìlọ̀ fún wa ni pé ká múra o, nítorí pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Àwọn nǹkan kan wà tí a máa ṣe láyé tó jẹ́ pé dandan ni a máa múra fún un ni. Fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ ìmúra ní ṣáájú ìgbéyàwó, àádájọ́ sọ́nà, a sì ní dúró, a máa wá owó, a máa lọ sọ́tún, a máa lọ sósì, a máa lọ raṣọ, oríṣiríṣi nǹkan la máa ṣe títí ọjọ́ ìgbéyàwó yẹn yóò fi kò. Ẹ̀ńtọ́ bá ti dájọ́ ìgbéyàwó sọ́nà, ọ̀rọ̀ rẹ̀ ó dàbí ẹ̀ń tó gbódómì tó tún wẹ̀wù rin ni. Ó rí i pé ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ń tó gbódómì tó tún wẹ̀wù rin. Tẹ̀yàn bá dé hospital ńgbà mí, tẹ́ ẹ bá rí bí àwọn nọ́ọ̀sì ṣe máa láálí àwọn bàbá ọmọ kan, àánú wọn ó ṣe ń, ṣùgbọ́n kò yẹ káàánú wọn ó ṣe yín. Látijọ́ tí oyún ti dénú ìyàwó tó sọ fún ọ pé oyún ti dé o, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta kò ra nǹkan ọmọ, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà kò ra nǹkan ọmọ. Ó wá di ọjọ́ tíyàwó ń lọ bímọ, ó wá ń sáré kiri bàlàbàlà, àwọn nọ́ọ̀sì ọgbà lọ́rọ̀ nítorí pé kò múra sílẹ̀ fún àlejò ayọ̀ tí ń retí. Béèyàn bá fẹ́ ṣèdánwò tó sì fẹ́ soríire, dandan ni kó múra sílẹ̀ fún dáadáa. Àwọn ọmọ wa ò fẹ́ kàwé mọ́, ńlọ́fà tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi ń gbòdo, tí wọ́n fi ń ṣèdánwò tó ọ̀pá àsì. Láyé àtijọ́, mo rántí ìgbà tèmi fẹ́ ṣe WAEC, láti aago 10 alẹ́ láti bẹ̀rẹ̀ sí í kàwé, a sì kó ẹsẹ̀ bọnú omi tá a máa mu Nescafe ká má bàa sùn fún títí wákàtí 7 títí aago 5 àárọ̀ ká tó dìde kú òǹdí ìwé, ká tó máa lọ bí exam. Kò sí ọ̀rọ̀ machinery tàbí nǹkan kan nígbà yẹn, ohun tó o bá ṣe lọ máa jẹ. Ẹni tí ó bá ṣèdánwò tí ó paasi, dandan ni kó múra lẹ̀ fún. Ẹni tó ń wá admission, tó rí admission kó tó dé school, dandan ni pé kó múra lẹ̀ fún gbogbo nǹkan tó máa lò. Tí àwọn oníbọ́ọ̀lù ó bá gbá bọ́ọ̀lù, ọ̀pọ̀lọpọ̀ táìmù ní ó fi ṣe tírénì dáadáa nítorí pé wọ́n fẹ́ yege. Ẹni tó fẹ́ lọ ìlú èbó yóò múra sílẹ̀ fún èèyàn ò lè dédé gbéra kó máa lọ airport. Ọ̀pọ̀lọpọ̀ ìmúrasílẹ̀ ni ó ti ṣáájú. Yóò gba passport, yóò gba visa, yóò lọ sanwó flight, wọ́n fún un ní déètì, yóò ṣe ẹrù rẹ̀ jọ tí ó pè pérépéré, kò gbọ́dọ̀ gbàgbé nǹkan kan lé béèyàn ọkọ̀ létí ó gbénú ẹ̀, ó nílò múra sílẹ̀. Gbogbo tá a dẹ́ sọ yìí o, nǹkan ayé ni wọ́n o, nǹkan fúngbà díẹ̀ ni o. Mélòó mélòó wá ní ayérayé, o gbọ́dọ̀ múra lẹ̀ fàyérayé o. Má jẹ́ ọba ọ lójijì o, múra lẹ̀ fún bíbọ̀ Jésù dandan ni o. Yá mọ̀ pé ńgbà tí àwọn kan ń di ẹrù, máa sọ àwọn ẹrù tó dì fún ọ lónìí. Tọ́ ọ bá ti lè du ẹrù ẹ pé Ọ̀tán tọ́ ọ bá tí ì di pé òní lọ́mọ tó yí odi mẹ́rù. Àwọn kan ń di irú ayérayé, ẹrù tí wọ́n dì tóbi, ṣùgbọ́n tó wà ń bẹ ọ̀dà kì í ṣe ń tọ́ lọ́rùn pa ní dandan, kì í ṣe ń tọ́ lọ́rùn fẹ́ lọ́wọ́ à ń bẹ̀. Àwọn kan ń di irú ayérayé, wọ́n fi ẹ̀sìn sínú ẹ̀, wọ́n di ẹ̀sìn mẹ́rù. Ẹ̀sìn ò lè gbà ọ́ o. Máa gbọ́, ẹ̀sìn ò lè gbà ọ́ lọ́wọ́ ọ̀nà o. Ò lè bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdé nípasẹ̀ ẹ̀sìn o. Torí máa gbọ́, tó o bá bu omi tó wẹ̀, ara nìkan lọ wẹ̀, o mọ o kò sómi tó ìwẹ̀ nù o. Tó o bá fi omi bọ́jú tó fi sísẹ̀ tó fi bó apá, máa gbọ́ o, tó fi omi wẹ̀rí ẹ̀, ó ku omi tí ó wẹ̀ ọkàn rẹ tó dúdú yìí o. Gbọ́ mi dáadáa o. Ó lè máa lọ ṣọ́ọ̀ṣì kí ṣọ́ọ̀ṣì ọmọ lánàá rẹ kọjá o. Èèyàn á máa farajọ èèyàn Ọlọ́run, kọ́ mọ́ finú jọ èèyàn Ọlọ́run o. Má di ẹ̀sìn mọ́ ẹrù ayérayé, kì í sara ẹ̀ o. Bákan náà, àwọn kan di òdodo ara ẹni, wọ́n dì mọ́ ẹrù ayérayé. Ń ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ ńlẹ̀ kí n mọ́ gbé, ń ọba tẹnìkan jẹ́, ọba àmọ́ bá tèèyàn jẹ́, ọba àmọ́ gbé ọlọ́mọ ọlọ́mọ ńlẹ̀. Tọ́ ọ bá gba Jésù, inú nánà níwárí rẹ̀ ó gbé ọ lọ. Ó ti dáràn lẹ̀ o, ọ̀daràn lẹ̀ lọ́dọ̀ ọlọ́, ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́rùn ẹ o. Ìwà rere tó wá ń wí nísìn kò lè mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. À ń bọ́ ọba kọ́kọ́ gbà dáríjì fún ẹ̀ṣẹ̀ tó ti dá sẹ́yìn. Ẹlòmíì ó rò pé nítorí pòǹtì lókìkí láyé òun ó lókìkí lọ́run. Gbà bá máa sọ̀rọ̀, á ní bá a ṣe ń ṣe láyé là ń ṣe lọ́run. Tó bá jẹ́ pé bá a ṣe ń ṣe láyé là ń ṣe lọ́run, kò yẹ kí Lásárù, kò yẹ kó lọ ọ̀run rere, ó yẹ kó jìyà lọ́run àpáàdì náà nítorí pé ó jìyà láyé. Máa gbọ́, kò yẹ kí ọlọ́rọ̀ kó dé ọ̀run kó wá wọná. Tó bá jẹ́ pé bá a ṣe ń ṣe láyé òun náà là ń ṣe lọ́run. Ẹni tó lówó láyé ó yẹ ó lówó lọ́run, ṣùgbọ́n Ọlọ́run ọmọ ń pàdé ọ̀rẹ́ dà nígbà mìíràn. Ó lè lówó kó lọ́run o, ó sì lè lówó kó wọná. Máa gbọ́, ó lè lọ́rọ̀ kó dáa fún ọ láyé, síbẹ̀síbẹ̀ tó bá gba Jésù kó dáa fún ọ lọ́run. Ó sì lè tálákà kó tálákùúta kó o tòṣì láyé kó o tó lọ sọ́run àpáàdì. Ṣùgbọ́n jẹ́ ń sọ fún ọ, tó bá jẹ́ pé o di òkìkí, owó, gbogbo nǹkan wọ̀nyí ló di mẹ́rù ayérayé, kì í ṣe ń tọ́ lọ́n fẹ́ kó o di mẹ́rù nù. Ọkàwé, ọlẹ́bùn, ìyẹn ẹ̀sàrẹ̀ ẹrù ayérayé. Máa gbọ́, mo ṣèrìbọmi kì í ṣe ara ẹrù ayérayé o. Òótọ́ ló ṣèrìbọmi, ṣùgbọ́n ìrìbọmi lẹ́lòmíì ṣe kò yí padà. Lẹ́yìn tó ṣèrìbọmi tán, mo tún gbọ́ pọ̀ máa mu sìgá. Lẹ́yìn tó ṣèrìbọmi tán, ó tún mu pẹlẹbẹ. Ọdẹ tí ṣèrìbọmi o, ẹlòmíì tiẹ̀ ń gbára Olúwa síbi ò tún gbàgúdà. Ó ti ṣèrìbọmi o, ó ti kọ̀nfàmù o, ọ̀gbọ̀wọ́ tó ń dàpọ̀. Síbẹ̀síbẹ̀ àlè rẹ̀ wà ń gbòòrò, ọlọ́ọ̀jálùdò ni ó ṣèrìbọmi. Nítorí burú jù mbẹ́ ni pé o tún wá mú pásítọ̀ yín lọ́wọ́, ẹjọ́ lọ́ọ̀jálùdò. Ó yẹ kí o kọ́kọ́ ronúpìwàdà kó o tó ṣèrìbọmi. Kò yẹ kó o jẹ́ èmèrè, kó o jẹ́ ọmọ kọ́kọ́ fún ọ láyé ọmọ jẹ́ǹjẹ́ àlelúwa, ìjẹkújẹ lọ́ ń jẹ. Àjẹ́ ọ̀njẹ́ ń jẹ alẹ́lúwa, ìjẹkújẹ lọ́ ń jẹ. Tó bá jẹ́ ayé àtijọ́ ńgbà tọ́lọ́run rìn nù ṣọ́ọ̀ṣì ni, ó yẹ ọ́ ha Ọlọ́run, ó yẹ kó o délé kú ni. Tó bá jẹ́ pé láyé àtijọ́ nígbà tí Ọlọ́run ò tí ì jọ ṣọ́ọ̀ṣì lẹ̀ fún àwọn pásítọ̀, torí pé nìsín mò ń wòye ọjọ́ kan bẹ̀rẹ̀ sí ronú pé ìwọ Ọlọ́run ṣé èsè pé o ti jọ́ ṣọ́ọ̀ṣì lẹ̀ fún àwọn pásítọ̀ o? Ọlọ́nigbọ̀ jẹ́ pé ó ní ta ló ní tẹ́lẹ̀, ọ̀nà pásítọ̀ náà ló ní ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀. Ó ní ṣé òun ló ń ràn ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ níjọ tí ń dálẹ̀? Ọ̀dà ńgbà tí pásítọ̀ ọ̀dàjọ́ ọ̀lẹ̀ tó lọ rí abuké mọ́lẹ̀, ṣé òun ló ń ràn? Ẹ̀ńtọ́ lọ dájọ́ ọ̀lẹ̀ tó lọ rí ààfin mọ́lẹ̀ kó tó bẹ̀rẹ̀ ẹjọ́ odidi ààfin ènìyàn, ṣé òun ló ń ràn? Ẹ̀ńtọ́ lọ fi ọmọdé jòjòló ọmọ òòjọ́, ẹ̀jẹ̀ ọmọ òòjọ́ tó fi pilẹ̀ ẹsẹ̀ ìránṣẹ́, ṣé òun ló ń ràn? Ṣé pásítọ̀ tó lálẹ́ ṣọ́ọ̀ṣì à ń ṣe kọ́nfẹ́rẹ́nsì kan lọ́jọ́ kan ni ọ̀rọ̀ gbóná gidi, ọ̀rọ̀ gbóná ni pásítọ̀ kan bá jáde, ó ní ẹ dákun ẹ gbà mí. A ní bàbá sí òsí o, ó ní ṣọ́ọ̀ṣì ń tẹ̀síwájú, àwọn èèyàn ń wá dáadáa, èrò sì pọ̀, kódà ṣọ́ọ̀ṣì ńlọ́lọ́ báyìí wọ́n ti wọ bíi 2,000 èèyàn tí ń wá ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n Wàhálà tó ní láyé òun ni pé láàrin àwọn 2000 tí wọ́n ṣọ̀ṣì wọn, àwọn obìnrin tó ń bá sùn láàrin wọn, wọ́n lé ní 80, 80 tó ń bá sùn, pé òun sì mọ̀ pé tó ń bá ikú lónìí inú ná janto ló wọ́n bara. Ẹ dákun, ẹ gbàdúrà fún bàbá, ẹ ní láti ronú padà. Ṣe rí àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ṣòro wàásù fún jù mọ̀ sọ́ lánàá o, nítorí pé mi ò rò onísọjí ìwo ni ó wà tí yóò pe ọ̀tá kọ̀ tí pásítọ̀ wà jáde wájú níṣẹ́jú àwọn ọmọ ìjọ. Ẹ̀ẹ̀mejì ló ti ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi rí tí mo rírú ẹ̀ rí, tí pásítọ̀ wà jáde síwájú láàrin àwọn èèyàn, tí pásítọ̀ sọ pé ẹ dákun, ẹ gbàdúrà fún mo fẹ́ gba Jésù, ọmọ ìjọ wò pé kí ní ìṣẹ̀lẹ̀, àbáwọn ńlá la ni. Ìtìjú ni ò ní jẹ́ kẹlòmíì ọ̀dọ́run sinmi. Wo èèyàn méjì ń jẹ̀bi irọ́ o, bí ẹni tá à ń parọ́ fún ọ̀bà mọ̀, ẹni tí ń parọ́ fún ni mọ̀ pé òun parọ́ fún ni. Wo bó o ṣe jókòó yìí, ó yẹ kí ẹ̀rí ọkàn máa sọ fún ọ pé bó o ṣe ń bá lọ yìí, tó bá rò wo, tó bá ṣe wẹ́lo, ó yẹ ọmọ rúbí ọ̀lọ́, ó yẹ ọmọ ibi tó o máa parí ìrìn àjò rẹ sí. Ọlọ́run á sọ fún mi, ó ní ohun tí jọ́ ìjọ́lẹ̀ fún àwọn pásítọ̀ kan máa yanjú ẹ̀, nítorí pé ibi tó wọn ọba ti jí alpha, ohun ìjó mega ń bẹ̀. Ètò èèyàn ọba dẹ̀ fi ìbùkún bẹ̀rẹ̀, á lè fi ìbùkún parí ẹ̀. Ègún làwọn mìíràn fi bẹ̀rẹ̀. Ló yẹ kó o fi mọrú ṣọ́ọ̀ṣì tó ọba máa lọ o. Gbọ́ o, wọ́n ní ẹni tí ọ̀dà sọ fún ni tọrùn rẹ̀ làwò, ẹni tí ọba fún ni lóògùn egbò, ojúgun rẹ̀ là kọ́kọ́ kíyèsí. Pé ìwọ tó fún lóògùn egbò, jẹ́ ń wojúgun ẹ̀, ṣégbò sí lójúgun tiẹ̀ náà. Kẹ́nikẹ́ni ó má sọ wípé Ọlọ́run pe òun tí ẹ̀ṣẹ̀ bá wà lọ́wọ́ ẹ̀. Wo àwọn kan di ìdìkudì mẹ́rù, mo gbàdúrà fún ọ, gbogbo ń tọ́ ọ bá dì mẹ́rù lónìí tí ò ní í ṣe pẹ̀lú ayérayé, Ọlọ́run ó gbọ̀n dànù nínú ẹrù rẹ. Àdúrà mi fún ọ ni pé bí orí burúkú bí wọ́n bá tiẹ̀ ń fọ́n tí wọ́n ń pín lọ́fẹ̀ẹ́ lórúkọ Jésù, ò ní bá wọn nípinnu ẹ̀ o. Alright, di ẹrù ayérayé rẹ kó pé ẹrù tó dì pọ̀, ṣùgbọ́n tó o gbọ́dọ̀ dì mẹ́rù ẹ torí àkókò nǹkan sọ nǹkan márùn fún ẹ lónìí tó gbọ́dọ̀ wà nú ẹrù ẹ, o gbọ́dọ̀ dì mẹ́rù. Tó o bá dì mẹ́rù, tí Jésù bá yọ láwọ̀ sánmà, ọ̀ràn mi ń ṣẹ́ sí ọ ni o, ìwọ lọ́ràn mi ń ṣẹ́ sí. Ó ní ohun tí mo wí fún yín, mo wí fún gbogbo ènìyàn, ẹ máa ṣọ́nà, ẹ máa ṣọ́ra, ẹ máa gbàdúà, Jésù ò ní pẹ́ dé o. Di ẹrù ayérayé rẹ kó o dì pé o. One lára tó dì mọ́ ẹrù ẹ, ó ní ìgbàlà pípé. Sọ ọgbọ́n tí mo sọ, ìgbàlà pípé, kọ́ọ̀lẹ̀ o, kọ́ọ̀lẹ̀ ìkákan ọ̀gbọ́dọ̀ dínú tí mo fẹ́ sọ yìí o. Ìgbàlà pípé ní ẹrù àkọ́kọ́ tó o gbọ́dọ̀ dì. Nínú Mátíù orí 1 ẹsẹ̀ 21, yóò sì bí ọmọkùnrin kan, Jésù ní ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Wọnú ayé ẹ̀ dáadáa. Báyé bá ń pè ọ́ lẹ́ni mímọ́, tó o bá jẹ́ lẹ́ṣẹ̀ ọmọ o. Jésù kì í ṣe ìránṣẹ́ ẹ̀ṣẹ̀, ó jí olùgbàlà ẹlẹ́ṣẹ̀. Jésù ò fẹ́ràn ẹ̀ṣẹ̀ o. Gbọ́ o, Bíbélì sọ wípé orí ènìyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì, àti gbogbo orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run, kò sí ẹlẹ́ṣẹ̀ kan tí ó rí ògo Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ ò ní dọ́run sinmi o. Tó bá wà nú ẹ̀ṣẹ̀, ò ní bá Jésù lọ o. Tí Jésù bá yọ láwọ̀ sánmà, orí rẹ burú lọ́jọ́ náà nu o, má pe ń ọ̀sọ́ o. Díẹ̀rù gbàlà rẹ kó pé, kó rí dájú pé lóòótọ́ lóòótọ́ ni Jésù gbọ́ ọ̀la. Mo rántí tèmi, mo ti sọ fún yín o, gbogbo ìgbà mọ̀ ọmọ wí o pé Èmi pàdé Jésù, mo rí i pé reality ni Jésù. Sórí agbanilágbàtàn ni Jésù, ògbé ọmọ níjà mọ́mọdélé ni Jésù, atónígbà ni Jésù. Èmi ọmọ pọ́ lè yí ayé tèmi padà. Tó bá lè yí ayé tèmi padà, kò sẹ́ni tí ò lè yí ayé ẹ̀ padà tó bá sọ̀rọ̀ ẹ̀ ń dá ayé rẹ̀ fún un. Ìgbàlà pípé dì mẹ́rù. Kí ni túmọ̀ ìgbàlà? Ìgbàlà ni ìdáǹdè kúrò nínú ẹ̀ṣẹ̀ dídá. Wò ó, nígbà tí Jésù bá gbà ọ́ là, ẹ̀ṣẹ̀ ò ní wù ọ́ dá mọ́. Ó gbọ́dọ̀ gbà ọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o tó lè nírètí ọ̀run. Má kọrin ògo o, tó o bá nídánilójú pọ̀ ń lọ lé ògo. Àwọn kan kọrin ògo láì ní délé ògo o. Àwọn kan, mo ń gbàdúrà fún ọ, jọ̀ọ́ o, sórí tí mo ń sọ yìí, rí i dájú pé ó ṣẹlẹ̀ nú ayé rẹ, o gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Nígbà Jésù bá wọnú ayé ènìyàn, yóò dárí ẹ̀ṣẹ̀ jìn ọ́. Nígbà bá dárí jìn ọ́ tán, yóò fi agbára kan wọnú ẹ̀. Agbára yẹn yóò mú kó o kórìíra ẹ̀ṣẹ̀, ò ní fẹ́ dẹ́ṣẹ̀ mọ́, kò ní wù ọ́ dá mọ́, yóò wú gbòǹgbò rẹ̀ kúrò nú ẹni. Sórí àwọn tó mọ tí mu tẹ́lẹ̀, nígbà tí wọ́n gba Jésù tán, wọ́n á lè kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn tí mutí mọ́. Ẹnu òórùn ọtí tí wọ́n bá gbọ́ báyìí, wọ́n mọ̀ bì ni. Màá gbọ́. Sórí àwọn tó máa àgbèrè ṣe, tí wọ́n bá rí, tí wọ́n gbà tó lọ́n gbà wọ́n tán, tí wọ́n bá rí àwọn kan tó ń ṣàgbèrè, wọ́n mọ̀ sunkún fún wọn ni. Jésù gbanigbani ni tí gbogbo ayé ń sáyá. Wo, ẹ̀sìn ò lè ṣiṣẹ́ ìgbàlà nù rẹ o. Bó o kú sórí òkè, o lè torí òkè máa lọ ọ̀nà ọ̀nà sòsè o. Gbọ́ mi dáadáa o, ọ̀pọ̀lọpọ̀ ní yín fèdè fọ̀, ẹ̀ ń sọ tẹ́lẹ̀, ẹ̀ ń lọ́nú ẹ̀mí, máa tara ẹ jẹ. Tí ẹ̀ṣẹ̀ bá wà nú ayé rẹ, gbogbo ohun tó ń ṣe yẹn asán ni o. Ìgbàlà pípé kò make sure pé ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pátápátá. Ìgbàlà nù. Nikodémù láàrin òru lọ́wọ́ bá Jésù náà, òwe Jòhánù orí 3. Jésù wá sọ̀rọ̀ kan fún un. Ó ní bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Nikodémù wá ní ẹskíìsà, ọ̀rọ̀ yín ò yé mi, èmi tí mo ti dàgbàlagbà, ṣé màá tún wá wọnú ìyá mi, àá tún wá tún bí ni? Jésù wá sọ̀rọ̀ kan, ó ní ìwọ sì jí olùkọ́ni ní Ísírẹ́lì, ìwọ ò sì mọ nǹkan tí mò ń sọ yìí. Àwọn wòlíì wà tí ọ̀dà tún bí o. Tí wòlíì bá dà tún bí, ẹni tó wà lábẹ́ ààbò kò ní lóyún fún un. Bí wòlíì bá di àtúnbí, máa gbọ́ o, kò ní lọ máa wọ ìyàwó oníyàwó lódò, kó hó ìyàwó oníyàwó lẹ̀ bíi mọ́ínmọ́ín létí odò, kó máa wá wọ ìyàwó oníyàwó gbogbo local government, ara ìyàwó ńyàwó, gbogbo department, gbogbo wòlíì ọkọ rí òṣìṣì ń bẹ̀. Máa gbọ́ o, tí wòlíì bá rí gbàlà tòótọ́, àdélé wòlíì míì, ẹ wàá máa béèrè pé ẹ dákun sà, wòlíì ní àbí babaláwo? Adélé wòlíì abá ìkóbẹ́rẹ́, adélé wòlíì abá àdó, adélé wòlíì abá sokọ́, abá àsorọ̀. Tí wòlíì míì bá ń gbàdúrà báyìí, ẹ rò pé Bíbélì ní kóòtì, ẹ ní mọ̀ pé ọ̀fọ̀ ní ń pa. Ọ̀fọ̀ wà, ògèdè wà, àyájọ́ wà, àásán wà. Àwọn oríṣiríṣi nǹkan máa jáde lẹ́nu wòlíì tẹ́ ìwọ tó ò ní mọ̀ Bíbélì, tó ò mọ̀ Bíbélì kankan, ò ní mọ̀ pé ọ̀fọ̀ ní ń pa. Ẹ dákun, wòlíì tí ò rí gbàlà pọ̀ o, àpọ́stélì tí ò rí gbàlà wà o, rẹ́fúrẹ́ǹdì ẹni ọ̀wọ̀ tí hùwà ẹni ẹ̀tẹ́ ọ wà o, àwọn pásítọ̀ tí ò mọ Ọlọ́run rárá tó jẹ́ pé àṣà jẹun Bible Church ó ní wọ́n dálẹ̀. Irọ́ là ń tà, Gospel Assembly ìgbà tó dé là ń lò Gospel Church ọ̀pọ̀ dáadáa onígboro. Wo ṣọ́ọ̀ṣì lẹ́lòmíì lọ tó sorí burúkú.
Kò sórí burúkú tẹ́lẹ̀. Ńgbọ̀ ọ̀rá rí wọn ṣọ́ọ̀ṣì kan, ibẹ̀ ló ti sórí burúkú. Àwọn pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lóde òní ló sì jẹ́ pé tí wọ́n jẹ ni wọ́n ń wá. Téèyàn bá dẹ̀ ti kọ́ńtọ́ bá ti capitalize lórí owó, kò ní í sòótọ́. Ẹ̀ ń bá ti jẹ dòdò kò ní í lè sòdodo. Gbọ́ o, ìgbàlà pípé, mo sòótọ́ fún ọ o. Wọ́n ká oògùn ọmọ pásítọ̀ kan lọ́wọ́ lọ́jọ́ kan. A ní bàbá oògùn rẹ̀, ó lo oògùn ní lóòótọ́, eléyìí so oògùn ká, ìṣọ́ra lásán leléyìí o. Wọ́n pàdé pásítọ̀ kan, ọmọ ìjọ rẹ̀ pàdé ẹ̀ nínú ẹgbẹ́ ògbóni, kò mọ̀ pé bàbá wà nínú ẹgbẹ́ òun náà wá ṣẹ̀ wá darapọ̀. Lọ́ba de pẹ̀kírẹ̀kí ní wọ́n bá fojú rinjú, bàbá bá ṣe ọwọ́ báyìí sí ẹnu pé fẹ́ẹ́m onínú mọ́nú kọ́ máa gbénú ẹ̀. Ọ̀rọ̀ di àgbàlagbà tó gé ọ̀kùn jẹ́ pọ̀n, àgbàlagbà ó gé ọ̀kùn jẹ́ pọ̀n. A ní bàbá ó ní wò ó ní kí tinú ọmọ gbénú kí tòde ọmọ gbòde. Ọjọ́ ń bọ̀ táṣìírí ayé ènìyàn gbogbo òtún o. Ìgbàlà pípé, ṣé wọ́n rí gbàlà wáyé? Gbọ́dọ̀ orí gbàlà ló ń kó aṣọ ọmọkọ rẹ lọ́rùn nítorí owó ọbẹ̀. Orí gbàlà lọ́nà ìyàwó rẹ lálùbámínú létọ́jẹ́ pé àwọn ọmọ yín ni ẹ ń sáré jáde lọ pé àwọn aládùúgbò pé ẹ wá la àwọn ọmọ mi wá àti dáàdi wa. Ṣé ìgbàlà náà? Orígbàlà ló tún mẹ́mú dúró, orígbàlà ló mú ògógóró, orígbàlà ló lọ sí kílọ̀bù, orígbàlà ló lọ jójó ìyá ní patí. Obìnrin tó rígbàlà wa máa wọ ṣòkòtò, ẹ̀yìn oníṣòkòtò ní ṣọ́ọ̀ṣì mi wọ́n ti gba wèrè rẹ̀, wọ́n ti gba wèrè ṣòkòtò pátápátá, wọ́n ti ẹ̀ kò tí lọ́kàn wọn. Ń bọ̀ jẹ́ pé àwọn pásọ arẹ́njí náà ní á wà níbẹ̀ tọ́lọ́run ò pè. Ẹni tọ́lọ́run bá pè yóò sọ ọ̀rọ̀ Ọlọ́run tí yóò yí àwọn ènìyàn padà, kì í sọ̀rọ̀ owó, kì í sọ̀rọ̀ owó. Mo ṣe mẹ́sẹ̀gì kan lọ́jọ́ kan, mo pè ní ìránṣẹ́ dọ́là. Ìránṣẹ́ dọ́là pọ̀ jù ìránṣẹ́ Jésù lọ báyìí. Wo ẹ ń bá rí gbàlà ayé rí ọ̀sán yóò wo òórùn Jésù jáde. Mọ̀ gbọ́, nǹkan bá wà láyé èèyàn ìmọ̀ ọ̀rùn sáyé, ìmọ̀ ọ̀rùn jáde. Tó o bá pàdé ẹni tí mu sìgá, wo bí òfin sìgá sẹ́nu, tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ sìgá òrùn lára ẹ̀. Tó o bá pàdé ẹni tí mu gbó, kódà kó má mu gbó lọ́jọ́ yẹn, igbó òrùn lára ẹ̀. Tó o bá pàdé ọ̀mùtí, ọtí òrùn lára ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni tí ìyá ẹlẹ́ja bá tà tán lọ́jà, tí bá ń bọ̀ nílé, ẹja òrùn lára ẹ̀. Ẹ̀ǹtẹ̀ èèyàn bá ń ṣe máa ń rùn lára èèyàn. Ìwọ wá lọ gba Jésù, Jésù òrùn lára rẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan míì tí wàá rùn lára rẹ̀, o ò tí ì rí gbàlà. Ìgbàlà jẹ́ kókó tó gbọ́dọ̀ dì mẹ́rù, a gbọ́dọ̀ yí ayé rẹ̀ padà. Nígbà ọba rí gbàlà, Róòmù orí 6 ẹsẹ̀ 14 yóò wá ṣẹ mọ́ ọ lára pé ẹ̀ṣẹ̀ kì yóò ní ipa lórí yín mọ́, nítorí pé ẹ̀yin ò sí lábẹ́ òfin bí kò ṣe lábẹ́ orí ọ̀fẹ́. Torí pé ọ wà lábẹ́ orí ọ̀fẹ́ lẹ̀ṣẹ̀ òfin ní nípa lórí ẹ̀ mọ́. Ìṣẹ̀dá Jésù ọ̀wọ́nú rẹ nígbà tó bá bá Jésù pàdé nítòótọ́. Máa ṣẹ̀sìn kú o. Èèyàn á máa ṣẹ̀sìn débi ẹ̀sìn o. Ẹ̀sìn nígbẹ̀yìn ẹlẹ́sìn, mo wí fún ọ o. Tó o bá lọ ọmọ Ọlọ́run tọ́lọ́run ọmọ ọ, ogun ni o. Ọmọ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ yẹn ò yí ọ padà, ọ̀ràn ni o. Wáyé rẹ wò dáadáa, ṣé gbàlà pípé ó di mẹ́rù? Ìgbàlà tó sọ́ọ́dọ̀ òmìnira kúrò nù ìwà àbàjẹ́. Ìgbàlà tó sọ́ọ́dọ̀ òmìnira débi pé o ò lè bá wọn gbègún jẹ mọ́. Ìgbàlà tó sọ́ọ́dọ̀ òmìnira tó ò lè gba sọwọ́ kúdúrú. Gbọ́ mi dáadáa, àwọn ọlọ́pàá kan dùn òní títí wọ́n máa gba 20 20 naira, wọ́n sì ń lọ ṣọ́ọ̀ṣì. Ìgbàlà tó tó ayọ̀ ẹ́ kúrò ní gbogbo ìwà àbàjẹ́ ayé, kò ní síwà ẹ̀rí kankan nínú ayé rẹ mọ́, kò sì má jẹ́ àgbọ́ mọ́. Ìgbàlà pípé di mẹ́rù o, nàmbà 1 nù. Ọgbọ́n kọ ilé ìsílẹ̀, Kọ́ríńtì kejì orí 5 ní ẹsẹ̀ 17, ó ní bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó ló di ẹ̀dá tuntun. Tí wọ́n bá àwọn tó ti di ẹ̀dá tuntun, hallelujah, gbogbo yín lẹ́ hallelujah máa tán rẹ̀. Wádìí, ṣé mo ti di ẹ̀dá tuntun lóòótọ́? Wo ṣé o tẹ̀yìn bá yí padà, Gbogbo ará ilé yẹn ni màmá. Ọjọ́ tẹ́mi gba Jésù, gbogbo ará ilé wa ní àmọ̀ pé ẹnikẹ́ni ó gba Jésù nílé wa. Èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ gbà, mo sì gbà, gbogbo wọn mọ̀ pé mo gbà. Bọ̀dá mi kan ó wà ní north nígbà yẹn, ló bá wálé. Dídé tó délé báyìí ní a bá sọ fún un pé àwọn tó sọ fún information tí wọ́n fún un ni pé lágbájá mọ̀ tí ń lọ ṣọ́ọ̀ṣì. Ló bá wá pè mí, ló ní kí n wá. Ó ní jókòó, mo dẹ̀ jókòó. Ó ní ń gbọ́, ó ti ń lọ ṣọ́ọ̀ṣì. Ah, mo ní bọ̀dá mi ń lọ ṣọ́ọ̀ṣì o. Àwọn náà jẹ́rìí ẹ náà, á parọ́ mọ́ ọ ni. Àmọ́ ní ẹ gẹ̀ẹ́tì mi dáadáa. Àwọn tó sọ ọ̀rọ̀ fún yín tán ni mo ti ń lọ ṣọ́ọ̀ṣì, wọn àmọ́ ń tó ṣẹlẹ̀ sí mi gan. Ń lọ sọ kí n ṣe pé mo lọ ṣọ́ọ̀ṣì, mo gba Jésù ni. Ah, bọ̀dá mi ní ó ṣe kí ni? Mo ní mo gba Jésù, ń lọ ṣọ́ọ̀ṣì o. Àǹtí ń lọ ṣọ́ọ̀ṣì wà lọ́tọ̀, wọ́n máa wọ̀ lọ every Sunday morning. Sunday àárọ̀ Sunday náà wọ́n tún pẹ́ dán. Aago 10 ní ìsìn bẹ̀rẹ̀, wọn aago 10 wọn tún kọjá kan tó gbéra ńlé. Gbogbo òsì tí ń ṣe àti ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lè má ṣèṣe kọjá wákàtí kan sí méjì láàárọ̀ ọjọ́ Sunday, yòókù tún di Sunday tí ń bọ̀. Àwọn tí ń lọ ṣọ́ọ̀ṣì ọ̀tọ̀, àti sì lọ ṣọ́ọ̀ṣì, gbogbo nǹkan yòókù pátá ní bẹ lọ́wọ́ wọn, ṣọ́ọ̀ṣì nìkan náà ni a máa lọ. Ok, kí ni ó ṣẹlẹ̀ sí mi? Mo ní èmi gba Jésù ni. Mo ní wọn èdè ṣọ́ọ̀ṣì tí mo fi gba Jésù. Ìgbà mo gba Jésù tán, mo ṣẹ̀ wá ṣọ́ọ̀ṣì tí wọ́n lọ. Wọ́n ní kí n ṣàlẹ̀ kò yí àwọn pé kí ni àtọ́ láàrin lè lọ ṣọ́ọ̀ṣì àti gba Jésù. Bí mo ti wọlé sí wọn láàánú, mo bá bẹ̀rẹ̀ sí wàásù. Ó débì kan ní mo rò pé orí ẹ ti dàrú. Mo ní kò dàrú, orí mi ṣẹ̀ṣẹ̀ pé wá ni. Mo ní ìgbà mo gba Jésù lórí mi ṣẹ̀ṣẹ̀ wá pé orí mi ò pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, because ẹni tí bá ń dẹ́sẹ̀ orí rí ò pé. Ọmọ tọrọ lọ́n sọ náà wé òwe, ó ní ẹnikẹ́ni tó bá bá ìyàwó arákùnrin rẹ̀ tó bá ṣe panṣágà, ó ní òye kù fún un. Yẹn ni pé ẹni tó bá ṣe panṣágà kò ní sense, ẹ̀ ń bá ń ṣàgbèrè ò ní sense. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní common sense is not common. Bọ́dẹ̀ gbàgbọ́ common sense ọ̀kọ̀ mọ́ lóòótọ́. Mo ní orí mi ṣẹ̀ṣẹ̀ pé ni. Ó yà wọ́n lẹ́nu pé mo nírúgbóyà bẹ́ẹ̀. N tí wọ́n sọ pé èèyàn di ẹ̀dá titun nù. Ẹnìkan wà wọn sọ̀rọ̀ débẹ̀ níjẹta. Ẹnìkan wà tí mo fẹ́ fẹ́, máa gbọ́ o, tí mo fẹ́ fẹ́, tí mo ní lọ́kàn pé wọ́n fẹ́ nígbà mo wà secondary school, tá a ti jọ pinnu pé àfẹ́ra wa. Ọmọ Ìlọrin ni, Sífàwù ló kọ rẹ̀. Ṣé wàá rí bá a ṣe wá jọ pínyà, ohun ọ̀mọ̀ pé mo ti gba Jésù 1979 ló ti padà lọrin. Now ara ilé wa mọ̀ pé òní mo fẹ́ fẹ́ gan-an. Nígbà wá di ọdún 1984 lọ wá wá láti Ìlọrin, ó tún wá mi wá láti Ìlọrin wá sílùú wa. Gbọ́ wá dé family house wa, má gbọ́, ẹ má sọ pé ẹnìkan rí gbàlà, kì í ṣe nǹkan kékeré, kì í ṣe nǹkan kékeré o. Wo ohun ìṣúra tí ọ̀yàn gbọ́dọ̀ pàdánù rẹ̀ ni. Àkókò tó wá nígbà yẹn 1984, mo ti dọ̀gá akọrin nínú church. Ọjọ́ Sátidé ni. Ní ọmọ kan máa wá pè mí ní ṣọ́ọ̀ṣì ní wọ́n bá ní obìnrin kan ń béèrè mi. Mo ní obìnrin ìwo? Mo ní ta ni wá mi wá tẹ́ ò mọ̀? Alẹ́ ọ̀mọ eléyìí o, ọmọ tá a jọ ń gbé nulẹ̀ ọmọ bóò ló ṣe rí? Ó ní wọ́n sàn béèrè mi, ó ní òrírí, ó ní òrírí, òrírí. Ọ̀dà sọ fún pé mò ń bọ̀. Nígbà tí mo sì parí, tí mo darí akọni tán, ń bá lọlé. Ńgbà wọn ò délé, á ti bá ń ra bisikíìtì fún àti kóòkì. Mo bá pàdé mi, ẹ Sífàwù, Sífàwù, ó tó wá wá, ẹ wá máa gbọ́ o. Nígbà tó dọ́dọ̀ màmá mi tó ní òun béèrè mi, màmá mi wá sọ fún mi pé ẹni tó ń béèrè yìí sóòsì lè rí báyìí. Ó lóun ó rí nítorí ẹ̀ ló ṣe wá láti àyè àlọ́rìn. Màmá mi ní ẹni tó sì ń béèrè ti yàtọ̀ o. Àbó orí nǹkan báyìí. Màmá mi mọ̀ pé mo yàtọ̀. Màmá mi ò gba Jésù o, ó sì mọ̀ pé mi gbà. Ó mọ̀ pé mo gbà, ó mọ̀ pé mo yà. Ó ń sọ fún girlfriend mi tí mo fẹ́ fẹ́ pé ẹni tó ń wá yìí ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Ó ní kí ló ń dé, kí ló ṣẹlẹ̀? Ó ní gbà ọba dígbà àwọn náà bá dọ̀dọ̀ rẹ̀. Màmá mi ní sọ fún báwọn, ó sá sọ pé kàn fún ọmọ kan lé nǹkan gbọ́dọ̀ rí mi. Ní wọ́n bá mo wá, mo ní ẹ ọwọ́ mi kan lẹ́yìn ọdún 4 sí òsì. Ó ní sí òsì bó, ó ní ṣé mo ti gbàgbé ọ̀rọ̀ wa ni? Ọpọ́n ti sùn, ejò ti wọ́pọ̀ òǹbí ìta náà. Ọ̀gbọ́n ni. Ó ní pé kí ni àṣọ ọ̀gbọ́ nǹkan kan ti ṣẹlẹ̀. Ẹni kí ló ṣẹlẹ̀? Jókòó. Mo bá mẹ́nu lé ọ̀rọ̀, mo bá bẹ̀ sí sọ ọ̀rọ̀ fún.
Bí ayé mi ṣe yí padà, bí mo ṣe gba Jésù pápá àsọjí. Sẹ́ni gbà mo parí ìwàásù mi báyìí, ó dìde, ó bu ẹkún ni. Mo ní, ah, ó ń sunkún ni, ara rẹ ló ń sún fún àbẹ́ mi. Ó ní, ah, sọ wá tán náà nu, sọ ti wá tán náà nu. Mo ní, ah, ṣé ẹkún pé èmi ọ̀fẹ́ ọmọ lọ wá sún? Mo ní, ah, ó wà sunkún yìí tí ó pọ̀. Mo ní, ó sì sunkún fúnra ẹ̀. Wáyé mi, èmi ti dọ̀gá akọrin ṣọ́ọ̀ṣì, èmi ò ní girlfriend, mo ò ṣe ránu mọ́. Ọ̀wọ́kọ̀ rẹ wájú, ọ̀wọ́kọ̀ rẹ pópó, owó sí nǹkan kan tó pa àjẹ àtàlárò pọ̀ mọ́. Àjẹ aṣọ funfun ní wọ̀, aláró aṣọ dúdú ní ró. Torí náà látòní lọ, kò sí nǹkan kan tó pa wá pọ̀ mọ́. Ó sunkún kúrò lọ́dọ̀ mi ni, ṣùgbọ́n torí pé mo ti gba Jésù, mo ti ní ìpinnu fún Jésù, mo lè ṣe ìpinnu fẹ́ lòmíì mọ́. Èyí tí wọ́n ń pè ní gbàlànà ọ̀bọ̀ tán yányán wo kò ní ìdí ọmọ pólíìsì ẹ kiri tó ọba bá Jésù Olúwa pàdé. Ibikíbi ọba wà, ó tẹ ìmọ́lẹ̀ gbogbo ayé ní ọmọ pẹ́ nìyí tí Jésù ní ṣe tí màá ń sọ nípa àgbàlànà. Ṣé wọ́n wá rírú gbàlà bẹ́ẹ̀? Sọ rírú gbàlà bẹ́ẹ̀ ni ẹ tó ń fẹ̀ yẹn lélẹ̀ nǹkan nìkan. Sọ rírú gbàlà tí mò ń sọ yìí lọ́jọ́ pé nbí ọba dé náà ló ń ṣe. Mo gbàdúrà fún ọ bá Jésù pàdé lónìí o. Ẹrù rí àkọ́kọ́ nu ìgbàlà tó yí ayé ẹ padà. Ìkejì tó dì mẹ́rù ẹ, má gbàgbé o, ohun tí mo wí fún yín, mo wí fún gbogbo èèyàn, ẹ máa ṣọ́nà ní ìṣọ́nà àti ìmúrasílẹ̀, ó di ìwà mímọ́ òtítọ́ mọ́ ẹrù ẹ. Ìwà mímọ́ òtítọ́ kì í ṣe ìwà mímọ́ òfégè o. Éfésù orí 4 ẹsẹ̀ 24. Kí ẹ sì gbé ọkùnrin titun nì wọ̀, ẹni tí a dá nípa ti Ọlọ́run lí òdodo àti lí ìwà mímọ́ òtítọ́. So ti di báyìí, ìwà mímọ́ òtítọ́. Gbójú òkè wo bí ìwà mímọ́ òtítọ́, ìwà mímọ́ òtítọ́, ìwà mímọ́ òtítọ́ ó pín sí méjì: inú mọ́, òde mọ́. Gbọ́ mi o, inú mọ́. Tí o bá fẹ́ dọ́run lọ́jọ́ tí Jésù ó dé, tó o bá fẹ́ gòkè sórí ìgbéraga tí ń bẹnu ẹ̀hún, Jésù gbọ́dọ̀ parẹ́. Ìlara nínú ẹ̀, a gbọ́dọ̀ wí ọmọ kúrò nínú ẹ̀. Ìwà mímọ́ òtítọ́ inú nu o, inú nu o, inú tó jẹ́ pé tẹ́nìkan bá soríire inú tiẹ̀ yìí dùn. Gbọ́ mi o, wọ́n wá wí fún ọ pé ah, lágbájá ń ṣe wedding lónìí, ah, tó ní lọ́nìí ni kí ni ń ṣe wedding, kí ni ń ṣe? Ah, ẹni ò rí odò sẹ́ńtì ń ṣe wedding. Ẹlòmíì èbímọ, tó bá gbọ́ pé nìkan bímọ, alọ́mọ kí ló bí, ọmọ àwo ló bí? Ẹ ṣe mọ èmi náà débẹ̀ lálẹ́ àná, mọ ọ̀rọ̀ mọ òun kọjú pọ́lọ́rú báyìí lọ bí ọmọ òkété o, sọmọ gidi wa ló bí òun. Ìwọ òsì tí ìbí kankan tiẹ̀. Tí a bá gbọ́ pé ẹnìkan ra mọ́tò, àní mọ́tò kí ló rà á? Sọmọ pé àìpòdù ọ̀yà lójú ọ̀tá, sọmọ pé ìyẹn máa lè àjẹgbá. Àní mọ́tò kí ló rà? Ṣé pangolo tọ́ra tó pè mọ́tò gbogbo yín wá ń pọ́n lélẹ̀ wá lẹ̀ ń wẹ̀ mọ́tò? Alùpùpù òyìnbó tí ń pè tó kún bọ̀ tán, táwọn àwọn òyìnbó tí wọ́n ti lọ jù sáàtàn tó lọ tán lọ gbé tó kówó lé lórí. Ṣé ìyẹn wá ní mọ́tò? Ẹgbẹ́ rẹ̀ kọ́ ní ń ra cháchá, tí ń ra ọ̀sàrà tí a nylon. Ẹni tí ń sọ̀rọ̀ yìí o kọ̀ra spoke kẹ̀kẹ́ o, ó sì ń gẹ ẹni tọ́ra mọ́tò. Tí a bá sọ fẹ́ lóyún pé lágbájá mọ̀ ti kọ́lé, ọmọ tí kò nu ilé rẹ̀ ní ilé kìlọ́kọ̀ ẹ̀kọ́ra yín dà sọ̀n wá ilé kẹ́ni. Mo kọjá lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ yẹn ní ọ̀sẹ̀ tó kọjá. Ṣé ilé tẹ̀ ń pọ́n ilé náà nu? Pàlábàrà ni o, pàlábàrà ni o. Ó wá fi ewé koro, ọ̀sán ewé koro mọ́, ó wá ń ṣe yòròrò lójú gbogbo yín. Ṣé ilé wa nìyẹn ò lè kọjú sí mi, kọjú sí olójúlé mẹ́rin? Ṣé ìyẹn wá ní ilé tí ò ní tọ́ílẹ̀tì, tọ́jú pé ìkùlé ní ẹgbẹ́ tọ́ílẹ̀tì? Ẹni tí sì ń sọ̀rọ̀ yìí, ó ń ṣe kọ́kọ́rọ́ lọ́wọ́ o. Ó wà lábẹ́ láńlọ́ọ̀dù o. A ti fi jẹ́ chief caretaker lẹ́yìn 20 ọdún títí ń gbénu létí ọ̀rá lẹ̀ o.
Ṣe rí irú àwọn èèyàn tí wọ́n bá nírú ẹ̀mí bẹ́ẹ̀, wọ́n ìgbé rere ṣe láyé. Ẹni tí ò lè bá láyọ̀ yọ̀, wọ́n èyí láyọ̀ láyé ní tiwọn. Tí irú ẹ̀mí bẹ́ẹ̀ bá wà nú ẹ mọ́ pé rẹ́ kírísítẹ́nì o, tí Jésù bá dé ò lè bá Jésù lọ pa. A gbọ́dọ̀ wì ọ́ mọ́ kúrò nú ẹ̀gbin tinú, ẹ̀gbin tọkàn. Inú ni bí ni ọkàn rẹ nìkan, inú rẹ ọ̀sà máa bí ọ̀sá náà ni. Ó sì bí ọ bí ọ bí ọ bí ọ síbẹ̀síbẹ̀ ọkàn tí ẹ̀ máa ti ń sí ọ̀gá inú ẹ̀ sáà ń bí ọ̀sá náà ni. A gbọ́dọ̀ wì ọ́ mọ́ ìwà mímọ́ tinú. Gbọ́ nínú orin Dáfídì orí 24 ẹsẹ̀ 3 and 4. Ta ni ó gorí òkè Olúwa lọ? Ta ni ó ṣe àtìpó ní ibi mímọ́ rẹ̀? Ọlọ́run wá dáhùn, ó ní àwọn tó ní ọwọ́ mímọ́ tí tẹnikẹ́ni ọ̀tọ́wọ́ rẹ̀ bàjẹ́ àti àwọn aláyà funfun. Nínú Lẹ́fítíkù orí 11 ẹsẹ̀ 44 to 45, Ọlọ́run ní ẹ jẹ́ mímọ́ nítorí pé mímọ́ ni èmi. Deuteronomy orí 23 ní ẹsẹ̀ 14, ó ní kí àyíká yín gan kó jẹ́ mímọ́, kó má ṣe rí ohun ìdọ̀tí kan lágbègbè yín, kó má bàa padà kúò lẹ́yìn yín. Ó gbọ́dọ̀ jẹ́ mímọ́ nínú ilé rẹ, gbọ́dọ̀ jẹ́ mímọ́, ẹrù olè ò gbọ́dọ̀ sí ilé rẹ. Gbọ́ mi dáadáa. Lẹ́yìn náà, ọwọ́ á gbọ́dọ̀ jẹ́ mímọ́ lóde. Ibi ìṣòro wà rèé o. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ jẹ́ mímọ́ nú, lẹ jẹ́ mímọ́ lóde. Àwọn kan jẹ́ mímọ́ lóde, wọn ò jẹ́ mímọ́ nú. Ẹgbójú òkè ẹ wò yín, ẹgbọ́n tí mo fẹ́ sọ dáadáa. Sórí lọ́jọ́ tí Jésù bá dé, ìwà mímọ́ ọ̀nà méjì ni owó. Ó sọ fún àwọn Farisí, ó ní ẹ̀yin ń fọ òdi ago, ó ní ṣùgbọ́n inú yín kún fún gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ àti ìdọ̀tí, ó kún fún àgàbàgebè àti ẹ̀gbin, ẹ̀dẹ̀ ń fọ òde ago. Tó bá kíyèsí lónìí, àwọn èèyàn wà nínú theology. Mo ṣe àkíyèsí pé oríṣi ìjọ méjì ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè àgbáyé: ìjọ Nikolaitani àti ìjọ Farisí. Oríṣi ìjọ méjì tó wà nìyẹn, ìjọ Nikolaitani àti ìjọ Farisí. Ìjọ Nikolaitani ó wí fún ọ pé bó o ṣe rí kò ní í ṣe pẹ̀lú ntọ́ ọgbà. Máa gbọ́ o, bó o ṣe rí, ìrísí ẹ, á sì ní ìrísí nìsọni lọ́jọ́. Ṣùgbọ́n àwọn pásítọ̀ ọjọ́ Nikolaitani ó máa sọ fún ọ pé bó o ṣe rí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ohun tó o gbà. Àwa náà la máa ń sọ pé action speaks louder than voice. Àwọn yẹn sọ pé àtijọ́ nu, ohun tó ń ṣe ò ní nǹkan ṣe pẹ̀lú ohun tí ń gbénú ẹ̀. Máa gbọ́. Àwọn náà la máa ń sọ pé appearance shows the manner. Wọ́n ní ohun tó wọ̀ sọ́rùn kò ní nǹkan ṣe pẹ̀lú ohun tó gbà sínú. Jẹ́ kó yí ọ pé tó o bá rí wèrè nígboro tó bọ́ sòkòtò lẹ̀ tó bọ́ wulẹ̀ tí ní o, ẹ̀mí inú ẹ̀ lọ gbà sọ lọ́rùn ẹ̀. Sórí bó ṣe rí, ẹ̀mí tó wà nú ẹ ni ó sọ bó ṣe rí lóde. Àwọn kan wà tá a bá pàdé wọn lójú ọ̀nà, kíákíá láàdá wọn mọ̀. Tẹ́ ẹ bá pàdé ọlọ́pàá, pẹ̀lú dírẹ́sì rẹ̀ mọ̀ pé ọlọ́pàá rẹ̀. Tẹ́ ẹ bá rí road safety, uniform tí wọ́n yàtọ̀. Tẹ́ ẹ bá pàdé dókítọ̀, kò ní ìdí ọ̀sẹ̀sẹ̀ introduce ara ẹ̀, ẹ ti mọ̀ pé dókítọ̀ lélẹ́yìí. Tẹ́ ẹ bá pàdé nurse, ẹ ti mọ̀ pé nurse lélẹ́yìí. Tọ́ ọ bá rí ẹlẹ́hàá, kò ní ìdíkẹ́lẹ́hàá ọ sọ̀rọ̀ pé ẹlẹ́hàá lòun. Tọ́ ọ bá dẹ̀ pàdé eégún, kíákíá ló mọ̀ pé eégún ní ń bọ̀ yìí, nítorí ìrínisí ó ní ìsọnilọ́jọ̀. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Now wàá gbọ́ àwọn àpàdé sẹ́rí. Èmi ọmọ irú ìgbàgbọ́ tó délé kò yé mi mọ́. Sẹ́rí látijọ́ tí ọmọ Ọlọ́run tí ẹ lọ church, tí ẹ jí ọmọ Ọlọ́run tó tọ́ SU là máa ń pè wọ́n gbà yẹn, tí wọ́n bá jáde, tẹ́ ẹ bá rí wọn, ẹ mọ̀ pé ènìyàn Ọlọ́run làwọn eléyìí. Ògo Ọlọ́run ó fara hàn láyé wọn. Wọn ò ní rí jákujàku báwa ṣe rí jákujàku lónìí yìí o. Máa gbọ́ o, máa gbọ́ o. Nínú ṣọ́ọ̀ṣì míì lónìí, táwọn míì bá jáde kúrò ṣọ́ọ̀ṣì yẹn bá ń bọ̀ nílé.
Táwọn èèyàn bá pàdé wọn lójú ọ̀nà, wọ́n rò pé stadium ni à ń bọ̀, èrò stadium tí wọ́n lọ wòran bọ́ọ̀lù ni, bíi kókó, bíi owó, bíi kúkú, bíi àgbáàrin. Táàmì bá jáde chọ́ọ̀chì, ẹ rò pé kílọ̀bù ni wọ́n ti ń bọ̀. Kókó ọ̀sẹ́ pa, ìpá ọ̀sẹ́ òròbó, òròbó ọ̀sẹ́ nǹkan míì, gbogbo wọn ó sùn, wọn kọrí síbì kan náà, gbogbo wọn ò rí jákujàku. A máa wá gbọ́ lẹ́nu àwọn pásítọ̀ kan pé ntọ́ wọ̀ ọ́rùn bó o ṣe rí lóde ara ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀mí tí ń gbénú ẹ̀, ó ní mẹ́wàá ṣe. 1979 tí mo lọ sẹ́kọ̀ọ́, bọ̀dá mi ní kí n ká lọ lọ́jọ́ kan, á ní kí n ká lọ ibì kan, ń lè gba Jésù máa yẹn o, má tẹ̀lé ọ lọ. La bá lọ sí Yàbá. Nígbà tá a dé Yàbá, la bá lọ sí ibi tí àwọn aṣẹ́wó wà. Tẹ́ ẹ bá rí bí àwọn aṣẹ́wó bí wọ́n ṣe to ṣọ́ọ̀bù lápá ọ̀tún, lápá òsì, tẹ́ ẹ bá wá rí bí èrò ṣe ń wọ́ ní àárín wọn, àwọn ọkùnrin tí wọ́n wá ń wọ́, wọ́n wá pàtí ara wọn wájú ṣọ́ọ̀bù báyìí pẹ̀lú kọ́mú àti pátá lásán ní gbangba àta. Bọ̀dá mi ní tó ní kí n wá wòre, ń ìgbà Jésù máa mo ní ẹ́ mo ní nǹkan burúkú lélẹ́yìí o. Mo wá rí wọn lóríṣiríṣi, àti ntọ́sanra, àti ntọ́tẹ́rẹ́, àti pupa, àti dúdú, wọ́n wá pàtí ara wọn lọ. Ọmọ pé ẹ̀mí inú wọn lọ sọ wọn dàbà wọn. Ẹ̀mí inú wọn, ẹ̀mí inú ẹ̀ ní ọ̀sọ́ báyè rí ó ṣe rí, òun náà ní ọ̀sọ́ bó ó ṣe rí lóde ara. Gbọ́ mi dáadáa o, ìwà mímọ́ tí ó gbé ọdọ́run lọ́jọ́ kẹyìn, ó gbọ́dọ̀ gba aṣọ burúkú lọ́rùn ẹ̀. Aṣọ ẹlẹ́wọ̀n, aṣọ péńpéńpéńpé tó ń wọ̀, obìnrin wọ skẹ́ẹ̀tì, skẹ́ẹ̀tì òdòrúnkún, ọ̀dà àárín àwùjọ, ọ̀sẹ̀sẹ̀ ń fi áńkátìfù bo tán, wo ò ní dọ́nú náà lọ́ọ̀lọ́ o. Tí Jésù bá dé, ò lè dọ́rùn bìkọ́sọ̀ òǹkó bá yé. Ẹlòmíì yóò wọṣọ tí ó fún tẹ́rẹ́tẹ́rẹ́ tí ó máa lọ nígboro báyìí, tí di ọmọ ju bàlà bàlà bàlà, tí di ọmọ ka nọ́mbà tí gbogbo àwọn ọmọ gáràjì wọ́n máa pé wòdì pé ẹ wá wòdì èèyàn lẹ́yìn 17 18 19 bọ̀bọ̀ 17 18 19. Wo ọwá ń lọ ṣọ́ọ̀ṣì, ọwá dírẹ̀sì báyìí máa gbọ́ o, ayé wa ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, bí pè bá dún ò ní lọ. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ máa wọ ṣòkòtò, èṣù ló kó ṣòkòtò sí nídìí kí ìṣe mi mímọ́. Bẹ́ẹ̀ báyìí lọ sọ́run àpáàdì, mo wí fún yín o, ìwà mímọ́ tinú àti ìwà mímọ́ tòde. Ṣé bí èmi sọ fún yín lọ́jọ́ tí èmi gba Jésù, wọ́n jẹ́ fi kíni kan kún fún ẹ. So lọ́jọ́ tí mo gba Jésù, mo sọ fún ọ pé níjẹta, mo sọ fún yín pé èmi gbé chain dé ìpápá àsọjí ni. Sórí gbàrà tí ẹ̀mí Ọlọ́run wọnú mi, ẹ̀mí yẹn dẹ̀ condemn chain ọrùn mi lójú ẹsẹ̀. Wọn à wàásù débẹ̀ fúnra ara mi mọ bọ́ pásítọ̀ sọ pé ń bọ̀ rárá o. Ẹ mọ̀ sọ fẹ́ lómi kan bọ́ chain ọrùn wọn, kan bọ́ tètè wọn kan tó wọ ṣọ́ọ̀ṣì ẹ̀ bẹ́ẹ̀ bọ́ tètè tẹ ṣe bí ntọ́ wà nú lọ́wà létí, ntọ́ wà nú lọ́wà lọ́rùn, ntọ́ wà nú lọ́wà lọ́wọ́, lọ́wà lórí, lọ́wà ní gbogbo ara. Bẹ́ẹ̀ bá bọ́ ntáyé lè fojú rí ntí à lè fojú rí ńkọ́. Wo ojú ẹsẹ̀ ni mo fa chain ọrùn mi já, ṣé mo dàbí wèrè láàrin wọn? Mo dàbí wèrè ńgbà tẹ̀ mọ́ wọnú mi. Sórí ìgbé ayé ẹlẹ́ṣẹ̀, ìgbé ayé burúkú ni. Ẹlẹ́ṣẹ̀ yìí mọ̀ pé ọ̀tọ̀ ní láì, ọ̀tọ̀ nínú ayé tẹ́lẹ́ṣẹ̀ wà, yóò máa wo rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn gidi. Èèyàn burúkú lẹ́lẹ́ṣẹ̀, ẹlẹ́gbin lẹ́lẹ́ṣẹ̀. Ńgbà yẹn bá gba Jésù tán lèèyàn tó máa rí rẹ̀. Gbọ́ mi dáadáa, nígbà mo délé tó di àárọ̀ ọjọ́ kejì, the first thing tí mo kọ́ gbọ́ ni pé ẹ̀mí yẹn sọ fún mi, ó ní lọ gbé oògùn rẹ, ìwé oògùn rẹ kó lọ jóná. Wọ́n sọ̀rọ̀ lórí eléyìí lọ́la. Mo jó ìwé oògùn mi ná. Lẹ́yìn yẹn mo wá bọ́ sínú aṣọ mi, mo wá rí oríṣiríṣi aṣọ, àwọn ṣòkòtò ìgbà náà, ṣòkòtò JB, ṣòkòtò JB oní 12 inches ẹnu ṣòkòtò 12 inches, 16 inches, 18 inches. Ṣòkòtò máa tún yàgbá nìṣó lóde, máa tún yàgbá nìṣó, ṣòkòtò máa tún yàgbá nìṣó lóde. Àwọn bàtà búgíbúgí tí ó ga gògòrò gògòrò. Mo wá wò títí báyìí, mo ní ah, ṣégbé àti mo ti ń gbére, àwọn aṣọ yẹn ò ṣeé wọ̀ fún mi mọ́, ojú wa ń tì mí. Mo wá kó aṣọ, mo kó ṣòkòtò lọ lé etí lọ sórí ṣòkòtò pẹ́ǹsù gan tí mo wọ̀ lọ síbi ìsọjí. Sórí ṣòkòtò pẹ́ǹsù gbà náà, ó ti gba wèrè rẹ̀ padà láyé, kódà àti rìn ní lẹ́sẹ̀ ẹ̀yìn ọmọ ṣọ́ọ̀ṣì, ẹ̀yin tẹ́ ẹ̀ gba Jésù.
Àti lẹ́yìn lẹ́sẹ̀ yẹn ọmọ ṣòkòtò fún tẹ́nẹ́tẹ́nẹ́ mọ́ ọ nídìí sórí ṣòkòtò pẹ́ńsù gbà náà ó lè da tọ́ bá bọ̀ ọ́nà dá ó lè da wọ̀ ni òní lè da bọ́. Tọ́ bá bọ́ ṣòkòtò pẹ́ńsù gbà náà ó jókòó kalẹ̀ ni ọ wàá pe ọ̀rẹ́ rẹ kan, ọ wàá na ẹsẹ̀ méjèèjì òkè, ọ̀rẹ́ rẹ ni ọ wàá fa ṣòkòtò yọ nídìí rẹ kó o lè mọ ọ̀ràn tí ẹlẹ́ṣẹ̀ dá lọ́wọ́ Sátánì ńgbà náà. Ṣé wá rí àwọn ọmọ Ọlọ́run tá a bá rí wọn, wo ẹ̀gbọ́n òtọ́ ṣàfẹ́ gbọ́ òtọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rùn ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rùn wo sọ nígbà tí wọ́n sọ yìí mo lè má sọ mí mọ́ gbọ́ délẹ̀ gbọ́ tán jẹ́ ń sọ gbogbo tẹnu mi kò yí ọ sọrí àìwí bí àkú bẹ́ẹ̀ sọrí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí orò mọ́ sọ́kò ni ó ní orò mọ́ sọ́kò ó lóun ti mú kan yìí lọ́wọ́ bóun ọba sọ mí mọ́ òun ọ̀sọ̀ ilé sọrí àwọn tó wá wàásù fún mi gan ọkùnrin méjì obìnrin kan sórí obìnrin bẹ̀ ọgbọ́n ọmọ sẹ́yìn mo wá wò títí báyìí ẹ̀rù wọn sì ń bà mí torí pé wọn ò jọ wá wọ́n yà ìrísí wọn gan ó yàtọ̀ sí àwa yòókù. Ṣùgbọ́n lónìí nìsín òní la rí kírísítẹ́nì tí ṣẹ̀ṣẹ̀ introduce ara ẹ̀ ká tó mọ̀ pé kírísítẹ́nì ni. Oko rí bí ilé, ilé rí bí oko, bóko bá rí bí ilé, tí ilé bá rí bí oko, ibi ìbí kan náà lèèyàn fọ́ mú. Wo àwọn SU gbà yẹn gan kódà jẹ́ sòtọ̀rọ̀ fọ àwọn obìnrin wọn wọn èlò yẹtí látijọ́, wọn èlò yẹtí. Ọ̀nà sẹ́rí àwọn oníwàásù ìgbàlódé àwọn náà ló gbé gbogbo nǹkan wọ̀nyí ló gbé yẹtí pàápàá ló gbé dé ṣọ́ọ̀ṣì. Gbọ́ mi dáadáa, nínú dírẹ́sì àwọn ọmọ Ísírẹ́lì yẹtí ò sí ń bẹ̀. Ìfẹ́ sórí tó bá di ọ̀la tí n bá ráàyè n ó bo tòrótòrò torí mo ṣe rìsáàjì kan kódà mo discover àwọn nǹkan kan nù rìsáàjì mi wípé àwọn tí máa lutí láyé àtijọ́ nù Bíbélì àwọn ni ẹrú tí ọ̀fẹ́ dòmìnira ní ẹ máa lutí fún àtọkùnrin àtobìnrin náà sì máa lutí nù Báíbù. Ní ìsìn ẹ wá rí i pé ọkùnrin náà ti lutí báyìí, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ láyé ń sìn tí ò ti ṣẹlẹ̀ nù Báíbù. Wo kò sí ìwà àìmọ̀kan láyé tẹ́nìkan lè wù tẹ́ ẹ lè gbọ́ nù ìrírí ayé tí ò ti ṣẹlẹ̀ rí nínú Bíbélì. A rí ẹni tó bá ìyàwó ọmọ rẹ̀ sùn tó fún ìyàwó ọmọ ẹ̀ lóyún ọmọ ẹnu Báíbù. A rí ẹni tó kí ọmọ inú rẹ̀ tó bí tó kì mọ́lẹ̀ tó fún un lóyún ọmọ ẹnu Báíbù. Ara àwọn èèyàn tí wọ́n tò lórí obìnrin kan tí wọ́n bá sùn tí tó fi kú ọmọ ẹnu Báíbù, gang rape ọmọ ẹnu Báíbù. Kò sí nǹkan tẹ́nìkan lè ṣe láyé tí ò sí nínú Báíbù tẹ́nìkan ò ti ṣerú ẹ̀ rí. Gbọ́ mi dáadáa o, ó wá yà mí lẹ́nu lónìí, ó yà mí lẹ́nu, ó bà mí ní ọkàn jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tún wá padà sáyé lónìí tí Bíbélì ti wọ́ọ̀nù wa tó ti kìlọ̀ àwọn obìnrin àwọn ọkùnrin náà àti wá lu àrò là ń bá jà lọ́wọ́ o àti ìdá àtúnrọ́dọ̀fin àtúnlọ́sẹ̀sẹ̀ tàgánná à ń bá àrò jà lọ́wọ́ àìdá àrò àtúnrọ́dọ̀fin àtúnbú ọ̀dọ̀fin. Àwọn ọkùnrin àwọn obìnrin là ń sọ fún lọ́wọ́lọ́wọ́ báyìí pé gbogbo rádàádá oge ìyà ògèrèdèdè rẹ́dẹ̀ẹ̀dẹ́ tẹ̀ ń ṣe nu ṣọ́ọ̀ṣì yìí lọ́jọ́ tí Jésù bá dé ó lè jẹ́ nǹkan kékeré báyìí ní òní jẹ́ ọwọ́ ìjọba ọ̀rọ̀ adẹ̀ ń kìlọ̀ fún ẹ̀ tí ì gbọ́. Ọkùnrin náà wá lọ fi nǹkan etí, lọ fi nǹkan etí, etí kan ní akọ́ fi sí ńgbà tí akọ́ bẹ̀rẹ̀ ní ìsìn àti fi sétí méjì ní ìsìn. Ọkùnrin wá lọ́ọ́ di irun láì ṣe bàbá Ṣàngó, wọ́n pè ní fashion, wọ́n ń di irun, ọkùnrin di sùkú, wọ́n ń di ìpàkọ́ ẹlẹ́dẹ̀, wọ́n ń di oríṣiríṣi nínú ayé. Ẹni pé nǹkan ti dojúrú gidigidi. Wo sáré àwọn àwà pálapàla rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́dẹ̀rẹ́dẹ́ jákujàku játijàti wọ̀nyí tó o bá jáwọ́ ń bẹ̀ tó o gbé ìgbésí ayé wa mọ́ inú ọ̀nà lọ́ọ̀bà rẹ̀. Let me tell you, ọjọ́ kan ní Ọlọ́run sọ̀rọ̀ kan fún mi, ó ní wo àdúrà mọ́ gbàdé bẹ́ẹ̀ o, ẹ máa gbọ́ o, ẹ̀yin obìnrin Ọlọ́run má jẹ́ ń sẹ̀yìn lónìí o, bí n bá sì sẹ̀yìn ẹ̀ dáríjì mi, bẹ́ẹ̀ bá sì dáríjì mi ẹ̀ sì ń tẹ́ bá ṣe. Ọjọ́ kan mọ̀ ń gbàdúrà, ẹ máa gbọ́ o, mo bá ń gbàdúrà, mo ní ìwọ Ọlọ́run, mo ní kí ló ń ṣẹlẹ̀ gan Olúwa, mo ní Ọlọ́run ọkùnrin lọ gbọ́dọ̀ jẹ́, mo ní mo kíyèsí wọ ka Báíbù, gbogbo ohun tí a máa lò fọkùnrin náà lò fọ Ọlọ́run ní yes, ok. Mo ní gbọ́ tó rán ọmọ rẹ wá sáyé, ọkùnrin ló tó rán, ó tó rán ọkùnrin Jésù, ọkùnrin tó lò náà, ó ní yes. Mo ní mo tó kíyèsí pé ẹ̀mí mímọ́ gan pẹ̀lú àwọn tí a máa lò fún ẹ̀mí mímọ́, àrọ́pọ̀ ọ̀rọ̀ orúkọ tí wọ́n ń pè ní pronoun, mo ní wọ́n yẹn lo sí ìfẹ́ mi mímọ́, híì náà ni ẹ tó máa lọ, ọ̀dà pé ọkùnrin lẹ̀mí mímọ́ náà máa jẹ́ o. Ọlọ́ni ẹ̀hẹ́n. Mo ní mo tún wá kíyèsí gbogbo áńgẹ́lì ọ̀run náà, ìwọ̀n màá rí kankan nù wọn tọ́jú obìnrin àbí áńgẹ́lì àbí obìnrin kan wà nù áńgẹ́lì. Ó ní Ọlọ́ni rárá, ó ní gbogbo wọn ọkùnrin ní ok, that's all right. Mo ní because mẹ́ta péré la gbọ́ la mọ orúkọ wọn, Tẹ́ gbogbo àwọn wòlíì tí wọ́n máa dárúkọ gbogbo àwọn áńgẹ́lì oríṣiríṣi áńgẹ́lì tó ti ṣubú ni o. Mẹ́ta péré òní áńgẹ́lì tí a mọ orúkọ rẹ̀ ní Bíbélì. Èkíní ni olórí wọn sì ni, ó sì ní purpose Ọlọ́run fi dárúkọ wọn. Ọlọ́run fẹ́ ká máa sin áńgẹ́lì ní òfin dárúkọ wọn fún wa. Now àwọn èèyàn sì tó ń sin áńgẹ́lì lónìí, wọ́n ń sin oríṣiríṣi ogun ọ̀run lónìí. Mẹ́ta pé láti mọ̀ nípa áńgẹ́lì, àmọ́ Luciferi tó ṣubú tó di Sátánì, àmọ́ Michael àti mọ́ Gabriel. Now àǹsọ̀mọ́ Michael, àǹsọ̀mọ́ Gabriel, àjẹsọ̀mọ́ Lucifer. Àbí nǹkan tí wọ́n sọ yìí dáadáa tó pé Lucifer ti ṣubú tiẹ̀. Mo ní Olúwa, nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a mọ̀, ọ̀dà pọ́kùnrin náà mẹ́tẹ̀ẹ̀ta, àwọn áńgẹ́lì ọ̀run gan ọkùnrin yẹn gbọ́dọ̀ jẹ́. Ọlọ́ni yes, okay, good. Ẹ sísà ó tún kó ńgbà tí Jésù tó ń dáyé, ńgbà tí wọ́n máa sa àwọn àpọ́sẹ́lì jọ, gbogbo àwọn tó sàjọ méjèèjìlá, gbogbo àwọn ọkùnrin tó ní ẹ, ṣé kò aróbìnrin kan tó wúlò ni? Ọlọ́ni àwọn obìnrin wúlò, ó ní ṣùgbọ́n ọkùnrin gbogbo àwọn méjèèjìlá. Ọ̀dà Olúwa ó tún kó ọ̀dà nínú ìjọ àkọ́kọ́, mo rí pé àwọn díákónì méje tí wọ́n tún wà ńbẹ̀, gbogbo wọn náà ọ̀dà pé ọkùnrin tún gbogbo wọn, kò tó sí díákónì, kò sí díkínẹ́sì nínú ìjọ àkọ́kọ́. Ọ̀dà bẹ́ẹ̀ pé Ọlọ́run sì rẹ́rìn sí nǹkan tí mò ń sọ. Ó wá sọ̀rọ̀ kan fún mi. Ọlọ́run á rán mi sẹ́yìn obìnrin. Ó ní kí n lọ fẹ́yìn obìnrin. Ó ní obìnrin ọ̀pọ̀ lọ́run. Ọlọ́run sọ fún mi pé obìnrin ọ̀pọ̀ lọ́run o, pé n tí ò ní jẹ́ kí obìnrin ọ̀dọ́run tẹ bá ti rí báyìí, ẹ ti rí láyé ẹ, ẹ ti máa wò láyé rẹ̀. Gbogbo tẹ kó kọ́ra, tẹ kó kọ́rùn, tẹ kó kọ́rí, gbogbo rà dáadáa dédé tẹ̀ ń ṣe kò ní jẹ́ ẹ dọ́run. Ńgbà tó lọ gbé orí bọ ni wọn náà wọ lọ gbé orí bọ náà láyé, ó gbé orí bọ náà ná. Gbogbo ẹ̀ ń tẹ́ nǹkan sẹ́sẹ́ dáadáa, ẹ̀wọ̀n nǹkan wọ̀nyí ò ní jẹ́ délé. Òní wífọ̀n, òní pami, òní jẹ́ gbogbo ẹ̀ yòyòyò, ẹ̀ chẹ́ǹjì gbogbo ntọ́lọ́run dá sí lára. Ọwọ́ ayé wá hàn lára yín, ọwọ́ Ọlọ́run ti tán láyé yín, ọwọ́ ayé nìkan ló wá kù. Ẹ̀ ní ọlọ́ni kí n lọ sọ fẹ́yìn obìnrin pé tí ò ní jẹ́ kẹ́ ẹ dọ́run pé ara yín ló wà o. Ọlọ́ni kí n sọ fẹ́yìn ọkùnrin pé tí ò ní jẹ́ kẹ́yìn ọdọ́run, inú yín ní gbé. Torí tí ọkùnrin mi tí ó fi ní ìyàwó síta, tí ó fi bí ọmọ ta, ìyàwó rẹ̀ nù ilé òní mọ̀. Gbogbo nǹkan tọkùnrin ṣe yóò máa pamọ́, yóò máa pamọ́, yóò máa sẹnu fúrú sẹnu fúrú pé Ọlọ́run nìkan ní tú àṣírí ọkùnrin, pé tí ò ní jẹ́ kọkùnrin ó délé sinmi, inú ẹ̀ ló wà. Tí ò ní jẹ́ kẹ́yìn obìnrin ó délé, ó ti wà ara yín gan báyìí láì máa wò gédégbé. Olúwa sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ kan, ó ní wo, ó ní tí bá fẹ́ kóbìnrin ó máa lo yẹtí, ó ní mo lè lu tí fún ọ látọ̀run. Ó ní kò nà mí nìkan kan. Ó ní kí n máa bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tó ní lutí fún, pé àwọn tó lutí fún wọn yẹn pé wọn kì í ṣe èèyàn Ọlọ́run, pé aláìgbàgbọ́ ni ó lutí fún, ní lutí fún ọmọ rẹ̀, wọn kì í ṣe èèyàn Ọlọ́run, pé òye ni òye wa, tó yẹ bá yé wa, a ó mọ̀ pé ìṣèrú láéláé ni. Ẹ̀yin ará, ẹ̀rù Ọlọ́run bà pé ọ̀rọ̀ wa, mo bá lọ́n sọ̀rọ̀ débi kan, mo ní Olúwa, ibo láwọn àyè àsìbá? Olúwa sọ fún mi pé gbogbo nǹkan tí ó bá ti sọ́wọ́ òun níbẹ̀, tí ẹnikẹ́ni bá gbé tó bá ń ṣe, ó ní bọ́yá ní òdèlé. Olúwa ṣe àlàyé fún mi pé tó bá délé, ó ní í ṣe pẹ̀lú aṣọ tó wọ̀, ó ní í ṣe pẹ̀lú ìmúra. Tí àwọn ẹlòmíràn bá ń kọsẹ̀ lára rẹ pé ò ní déjọba ọ̀run, ẹlòmíràn wọ́n sì wò títí wọ́n sì kọsẹ̀ lára ẹ̀. Ó rí i pé wọ́n kọ màgbà o, wọ́n á pe ọṣẹ ní, wọ́n pe cream ní toning cream. Àwọn òyìnbó wọn kì í tán àyàn gbọ́ mi. Àwa Yorùbá èèyàn dúdú, aláwọ̀ dúdú, òun náà lè lérò dúdú, òun náà ló níṣẹ́ dúdú. Ẹnìkan ní San Francisco, máa gbọ́, ó dá ìjọ kan sílẹ̀ ní 1965. Ọmọ àjọ ní tẹ́lẹ̀, ọ̀kadìdé kúrò ní ṣọ́ọ̀ṣì, lọ́ba lòun ọ̀wà ṣọ́ọ̀ṣì mọ́. Kí ló adé lòun ọ̀wà ṣọ́ọ̀ṣì? Ó ní tí ń dùn jù tóun fi ní wá ṣọ́ọ̀ṣì mọ́ ni pé gbogbo ibikíbi òun bá dé, ó ní tóun bá dé bí agboolé bí, wọ́n á ní Church of God, ìjọ Ọlọ́run, bóńdọ̀n Church of God, Church of God, Church of God. Ah, ó ní kí ni èṣù fi ṣe ayé tẹ́sù òfin ní church? Pé kí ló dé tí Sátánì ò ní ṣọ́ọ̀ṣì tó ṣe pé Ọlọ́run ló wà ní gbogbo ṣọ́ọ̀ṣì ayé, òun ó wá bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì Sátánì ní tóun. Pé ó sì bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì Sátánì, ó pè ní Church of Satan. Àwọn àránṣẹ́ Ọlọ́run mọ̀ nípa nǹkan tí mo ń sọ yìí, pé Church of Satan ní tóun o. Ó dẹ̀ gbé signpost ìta pé tọ́ eléyìí ṣe Church of God, kì í ṣe ìjọ Ọlọ́run, ìjọ Sátánì, ẹ̀ ń bá fẹ́ sin Sátánì ó ní kọ́ mọ́. Ó sì gbé odidi Bible, ó sì yí Bible padà, ó sì tún Bible kọ, ó sì pè ní Satanic Bible. Gbogbo ibi tí Ọlọ́run bá wà nínú Bíbélì, ó sì yí padà, ó sọ di Sátánì, Sátánì. Ebi mo wá ń lọ rèé o, àwọn èèyàn sì ń lọ ṣọ́ọ̀ṣì sì kún bẹ́ẹ̀ bá mú, àwọn èèyàn sì kún bẹ́ẹ̀ bá mú. Á mọ̀ pé ṣọ́ọ̀ṣì Sátánì làwọn lọ́ọ́ sì kún bẹ́ẹ̀ bá mú. Àwọn èèyàn dúdú, àwọn èèyàn dúdú àwọn ò lè ṣe yẹn. Bí èèbó bá ń lọ ní ọ̀sọ́, ẹni tó bá sì fẹ́ bá lọ́ọ́ bá lọ, èèyàn dúdú ni ò lè ṣe yẹn. Èèyàn dúdú ni ó fi ètùtù pilẹ̀.
Tí ó wàá fi Kristi kọ́fà rẹ̀ lórí. Ènìyàn dúdú ní ó mú nǹkan dúdú tí ó wàá fi nǹkan funfun ráàpù ẹ̀. Ènìyàn dúdú ní ó dá nǹkan èṣù lẹ̀ tí ó pè ní tọ́lọ́. Orúkọ Ọlọ́run ti di jẹun jẹun. Orúkọ Jésù ó ti dorúkọ tá a fi lábẹ́ ní Nàìjíríà. Gbọ́ mi, Ọlọ́run ìṣe tiẹ̀ bẹ́ẹ̀. Lọ́jọ́ ọ̀dájọ́ wàhálà ó ṣẹlẹ̀ gbẹ́gẹ́dẹ́ ògbiná. Má sọ pé ń ọ̀ sọ fún ọ o. Ohun tí mo sọ ni pé kó o ṣe ǹtọ́ bá ṣe. Ọlọ́run sọ fún mi, ó sọ fún mi gidigidi pé kí n wọ̀nù àwọn ènìyàn dáadáa pé nǹkan tí ò tó nǹkan báyìí ní ọ̀mù kẹlòmíì ọlọ́nù náà wádìí ara rẹ kó tó pẹ́jù. Má jẹ́ lómi ò ti pasẹ̀ rẹ kọsẹ̀. Tó o bá ń ṣe àkóbá fáwọn èèyàn, ìwọ́gun òní wọ̀jọba ọ̀run. Ẹgbẹ́ àwọn èèyàn méjì ní òní wọ̀jọba ọ̀run. Wọ́n sì wà ní òwe Mátí orí 13 ẹsẹ̀ 41. Ó ní yóò kó àwọn tí mú ní kọsẹ̀ nínú ìjọba rẹ̀ kúrò àti àwọn tí ń dẹ́ṣẹ̀. Sórí wà mọ́ tí mo sọ yìí kì í pọ̀ jù, à ń bí ọ̀bà ní tó. Mo wo inú Bíbélì, mo kíyèsí pé àwọn kan wà tí Ọlọ́run pa àṣẹ tó ní agbára fún wọn dẹ̀ gbọ́ràn. Ọlọ́run sọ fún Àìsáyà pé kó bọ́ bàtà, kó bọ́ ẹ̀wù rẹ̀, kó bọ́ ṣòkòtò rẹ̀, kó sì rí ìhòòhò láàrin ọdún 3 ní ilẹ̀ Ísírẹ́lì. Àìsáyà ọ̀mọ̀jẹ́ Ọlọ́run níyàn, ọba wù, ọba ṣòkòtò, wòlíì, ọba bàtà, ó sì rìn ìhòòhò láàrin ìgboro. Nítorí pé Ọlọ́run sọ pé kó rìn ìhòòhò láàrin ìgboro, ó sì gbọ́ràn, ó sì rìn ìhòòhò. Nígbà táwọn èèyàn ní ìkúnlẹ̀ abiyamọ ò ṣe làwọn èèyàn káwọ́ lérí. Nígbà tí wọ́n rí wòlíì, ẹ rò pé wòlíì ya wèrè ni, wòlíì ọ̀dẹ̀ ya wèrè ńtọ́nà ní kó ṣe ní ṣe. Táwọn èèyàn bá lè gbọ́ràn sí àṣẹ tó lágbára tó bẹ́ẹ̀, kí ni nǹkan náà tọ́lọ́ ń gbà tí lọ́wọ́ ẹ? Ńtọ́lọ́ ń bá gbà tí lọ́wọ́ ẹ ní òní jẹ́ òdélé. Àkókò kan wà, mo fẹ́ gbalé kan. Nígbà mo wá lọ síbẹ̀ tí mo ní mo dẹ̀ láìkí ilé, mo fẹ́ gbalé. Onílé wa sọ fún mi ní ilé wà àfẹlẹ́bù pé owó gbélé fún mi, ṣùgbọ́n òfin wà o. Mo ní kí lòfin? Ó ní ohun ìsìn ewu wọn láìkí ewúrẹ́ sísìn o, òun ò sì láìkí adìẹ sísìn, òun ìrí mi adìẹ ń tòun. Àwa dẹ̀ máa ń sin nǹkan ọ̀sìn. Ìyàwó mi léwúrẹ́ ńgbà náà, torí pé mo fẹ́ lọ gbélé yẹn tí láńlọ́ọ̀dù dẹ̀ sọ pé wọn láìkí ewúrẹ́, ata ewúrẹ́ wa o ká tó kó lọ bẹ̀ o, adìẹ wa àtàmọ́lẹ̀ ká tó kó lọ inú ilé ńbà àti ẹ̀sùn oríire inú ilé ńbà àtàtà gbogbo ń ta ní tó láńlọ́ọ̀dù lòun ọ̀fẹ́ gbogbo ẹ̀ látàkà tó kó lọ sí inú ilé wọn. Wá gbọ́ o, láńlọ́ọ̀dù ayé ló ní ohun ọ̀fẹ́ nǹkan kan tá a sì gbà fún un bẹ́ẹ̀, tá a dẹ̀ ń torí ẹ̀ ta nǹkan tó lòun ọ̀fẹ́. Láńlọ́ọ̀dù ọ̀run oníbọ̀ ọ̀bà dọ́run wo tó bá ti yọ sí bòde ọ̀run báyìí, àkọlé kan tó kọ̀kọ́ ní bòde ọ̀run ó ní Ìfihàn orí 21 ẹsẹ̀ 27, ohun aláìmọ́ kan kì yóò wọ inú rẹ̀ rárá, tàbí àwọn tí ń so ìríra tàbí tó ń ṣiṣẹ́ wo ó rí àkọlé gàdàgbà, ó lè wọlé, ó lè wọlé. Máa gbọ́ o, ọgbóyún wá láti ta nítorí pé òun wọ́mọ, ó gbé fún ọkọ rẹ̀, inú ọkọ rẹ̀ ń dùn. Máa gbọ́, ó lè wọlé, ògo ò ní wọlé. Wọ́n rò pọ̀ ọ̀ràn ọkọ rẹ lọ́wọ́, àṣírí ayé rẹ kan wà tí ọ̀hán. Máa gbọ́ mi dáadáa o, torí oníṣẹ́ṣe o, tó tí Jésù bá dé tó ọba lọ oníṣẹ́ṣe o. Àbúrò ọkọ rẹ ló fún ọ lóyún tó o fi bímọ, ẹ wá ṣe ní múlẹ̀, ẹ wá pé ẹ ṣe ní ara bá ń bí ẹ sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ìwọ náà mọ bí ọmọ ti wá. Bí pè bá dó wàhálà dé, pásítọ̀ onígbètúgbètú tó jẹ́ pé láàrin òru lọ́lọ́ ọmọ mi sẹ́rẹ́ lọ́ọ́ jáde kúrò. Tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run ṣe, ìyàwó wọn mọ̀ pẹ́. Àwọn míì tí ń sáwó, ìyàwó wọn mọ̀ pẹ́. Àmì tí ń sògùn owó, ìyàwó wọn mọ̀ pẹ́. Àgbọ̀ tí ó yẹ kẹ́yìn náà fúnra owó déédéé. Kànnàkànnà wọ̀lú ókè màdàkà màdàkà màdàkà, àwòdìtọ̀ bá lu òkà mélòó ọba lọ́wọ́ wọn. Sáwọn tó wà lẹ́nu iṣẹ́ ìrẹsẹ̀ láti bí 20 ọdún sáwọn ọmọ ṣe adájọ́ lẹ̀ láàrin oṣù 6 péré, èèyàn ti lọ bí 5,000, èèyàn ti lọ bí 3,000 láàrin oṣù 6 péré. Láàrin ọdún kan tá a bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì, máa gbọ́ o, àti ya lo Lincoln Navigator. Láàrin ọdún kan tá a bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì, àti lo Land Cruiser, ọkọ̀ 13 million, ọkọ̀ 15 million. Wàhálà wà, ọ̀yá wádìí dáadáa wo, wàá bẹ̀rù rẹ níbodè o lè ò ní gbé. Mọ̀ ń gbàdúrà fún ọ lórúkọ Jésù, oríire ò ní burú o.
Ìwà mímọ́ tinú, ìwà mímọ́ tòde, gbogbo ẹ̀ lọ́lọ́run yẹ̀ wò pátá pátá pátá. Ìkẹta, ìdúróṣinṣin, dìmẹ́rù ẹ. Nínú sí àwọn àpọ́stélì orí 2 ní ẹsẹ̀ 41. Nítorí náà àwọn tí ó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, abamtisi wọn ní ọjọ́ náà, a sì ka ìwọ̀n 2,000 ọkàn fún wọn kún wọn. Wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì àti ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Mi ò ní sàlẹ̀ gbọ́ lórí àwọn nǹkan yòókù. Èyí tó jẹ́ kókó jù lọ ni mo sọ̀rùn. Ìdúróṣinṣin, o gbọ́dọ̀ dúró ṣinṣin, ò ní máa ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kan òde. Ìdúróṣinṣin, dìmẹ́rù ẹ. Ìgbóná ọkàn fún iṣẹ́ Olúwa. Ẹlòmíì kan wà ṣọ́ọ̀ṣì bí aláìsí ni, akọrínkọrin ọ̀ma adásí. Nígbà tá a wà ní sùkúù pàyàmọ́rí, primary school níjẹ́ bẹ́ẹ̀ o, sùkúù pàyàmọ́rí. Nígbà tá a wà ní sùkúù pàyàmọ́rí, tí wọ́n bá tọ́ bá ti dàárọ̀ ọjọ́ Monday, tọ́gà bá ti pe rẹ́gísítà ní ọba sí rẹ́gísítà lẹ̀, ọmọ gbọ́ Adéwálé dèndé. Nígbà tí dédé ọba dìde ní dédé oní mo wá, ẹ má fàbùsẹ́ǹtì sorúkọ, mo wá olówó òkèrè Dòsùnmù, mo wá, ẹ má fàbùsẹ́ǹtì sorúkọ, mo wá. Bá a jógójì bí gbogbo owó ṣe kọrin, mo wá, ẹ má fàbùsẹ́ǹtì sorúkọ, mo wá. Bá a ṣe kọrin nu, bọ́pọ̀lọpọ̀ a ṣe ń ṣe ṣọ́ọ̀ṣì náà nu, kásá sọ pé a wá, ẹ má fàbùsẹ́ǹtì sorúkọ, ọmọ wá ṣọ́ọ̀ṣì lónìí. Ẹlòmíì ó wá ṣọ́ọ̀ṣì, yóò máa lọ ọmọ ka Sunday Tribune, kò ní gbọ́ wàásù. Ẹlòmíì ó wá ṣọ́ọ̀ṣì sọ náà máa sọ̀rọ̀ sẹ́ẹ̀tì ẹ̀rí ẹ̀yìn àwọn àbòsí bí wọ́n tètè dé ṣọ́ọ̀ṣì. Àwọn onímọ̀nàfìkì nínú èdè Lárúbáwá, wọ́n pe mọ̀nàfìkì ní ìtẹ́yìn pè lágàbàgebè yẹn, wọ́n pè ní munafikum. Munafikum ní Lárúbáwá pé mọ̀nàfìkì. Kí ni túmọ̀? Àwọn Yorùbá ló yà lò ní ẹ̀sọ́ di mọ̀nàfìkì. Munafikum túmọ̀ sí àgàbàgebè, kò ṣekú kò ṣẹyẹ. Máa gbọ́ o, nígbà tí o mọ̀ pé o fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, kí ló dé tó ọ̀gbọ́n tí ń sọ abájọ táyè rí òfin yí padà? Abájọ táyè rí òfin yí padà. Ẹlòmíì ó tètè dé church, ẹ̀yìn ló jókòó sí. Ẹ rí o, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí máa parọ́, ẹ máa já mi o. Ìwàásù àkọ́kọ́ tẹ́ bá ti dé ṣọ́ọ̀ṣì ni, ọ̀yá ẹ̀sùn máa wájú. Ìwàásù àkọlé, ìwàásù àkọ́nù, ẹ̀sùn máa wájú, ẹ̀sùn máa wájú. Báwọn yẹn tètè dé ṣọ́ọ̀ṣì, ẹ̀yìn ló jókòó. Ó wọ́n mọ̀ pé àwọn alábòsí èèyàn náà máa jókòó lẹ́yìn. Ọlọ́mọdé ọ̀rọ̀ rí ọ́ dàbí ọ̀rọ̀ márèèjì kan lọ́jọ́ kan. À ń ṣe márèèjì sẹ́rí, ẹni tí ń ṣe márèèjì yẹn kọ̀ọ̀kápá tí ń ṣe. Wọ́n wá ti wá fún àwọn èèyàn ní instruction pé ọ̀yá, ẹ wò, tẹ́ bá ti dé reception, ẹ bẹ̀rẹ̀ jollof rice níwájú, ẹ bẹ̀rẹ̀ pure water lẹ́yìn. Now, nígbà tí ẹ dé reception àti parí service marriage o, abágbó oúnjẹ dé, olóúnjẹ bá bẹ̀rẹ̀ jollof rice tí wọ́n jẹ́ sí reception ló ń ṣe ṣọ́ọ̀ṣì yìí o. Now, a bẹ̀rẹ̀ jollof rice wájú. Àwọn tó wá jẹ́ pé wọ́n jókòó lẹ́yìn, wọ́n lọ fún ọ ní pure water. Àwọn tó gba jollof rice wájú, wọ́n ń retí pure water. Àwọn tó gba pure water lẹ́yìn, wọ́n ń retí jollof rice. Àwọn tó gba jollof rice wájú títí títí tí tá a fi parí reception, wọ́n rí pure water. Àwọn tó wà lẹ́yìn tí wọ́n ti gba pure water, nígbà tí wọ́n rí pé àwọn tètè rí jollof rice, wọ́n já pure water, wọ́n bẹ̀rẹ̀ sí í mú. Àwọn mu pure water, àwọn ò jẹ jollof rice. Ọ̀pọ̀lọpọ̀ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe ọ̀ mọ̀ pé kò sí nǹkan arẹ tọ́lọ́run ó ṣe, iwájú ni ó ti bẹ̀rẹ̀, iwájú ni ó ti bẹ̀rẹ̀. Ẹ sì ní fẹ́ jókòó wájú torí pé ẹ fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀yìn. Gbogbo tí pásítọ̀ bá sọ, gírámà tí ọba mu, ẹ fẹ́ kọ́lẹ̀, ẹ fẹ́ máa fi rẹ́ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ní ó jẹ́ ká ẹ máa jókòó sẹ́yìn. Àwọn tí bá jókòó sẹ́yìn, wọ́n ẹ̀ ṣe èèyàn dáadáa. Tó tètè dé, ọwọ́ á jókòó sẹ́yìn, máa sì ń gbọ́ o, ó tètè dé ni mo wí o. And late comer lọ́yọ́ máa jókòó ẹ̀yìn ká lè dá mọ̀ pé wọ́n pẹ́ dédé. Ṣùgbọ́n ìwọ tó tètè dé, tó jókòó wájú, ẹ̀ ṣe èèyàn dáadáa. Ẹ lọ change o. Ìdúró ṣinṣin, ìgbóná ọkàn fún sí Olúwa. Ìgbà kọrin kọrin ọ̀dà sí, àbàdo àjagun fàdó àjagun ọ̀dà sí, títí títí ogun ayé fi kọ́ ọmọlé. Máa gbọ́ akọrin kọrin ọ̀ máa kọrin. Bí wọ́n bá wá ṣe mistake, ọ wà máa sọ pé ẹ bóun ni ẹ sì wá kọrin báwọn ònìyẹn flat. Àti wọ́n ọmọ tí jẹ́ flat ẹ ìgbà ọmọ tí jẹ́ flat ò ṣe dáa pọ̀ mọ́ wọn. O kò sí èrò làgbẹ̀dẹ pọ̀ kọ́ta. Ẹlòmíì kan wà ṣọ́ọ̀ṣì lásán ni, ọkàn jókòó kalẹ̀ lásán. Kí n ṣe ò lè dọ́run báyẹn o, kàn jókòó kalẹ̀ lásán. Bákan náà, òun náà ni àlàáfíà pẹ̀lú gbogbo èèyàn. Ọgbọ́dọ̀ yẹn náà mẹ́rù máa sọ̀pọ̀ lórí eléyìí lọ́la.
Ọ̀sáàyè mọ́ àlàáfíà. Ọ gbọ́dọ̀ wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú gbogbo èèyàn. Má bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá tọ́ ọ bá fẹ́ délé, má jẹ́ nìkan bọ́ sọ̀tá tọ́ ọ bá fẹ́ délé wò, tọ́ ọ bá fẹ́ dọ́run wò, ọ́ bí Ọlọ́run ó tún bẹ́ẹ̀ yàn. Ká dọ̀bálẹ̀ fún aràrá kò pé á dìde ká mọ̀ gà mọ́ o. Má jẹ́ nìkẹ́ni ọba ọ̀sọ̀tà, má fààyè gbà o. Àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Bákan náà, ìtara fún ìjèrè ọkàn. Ìtara, o gbọ́dọ̀ ní ìtara fún ìjèrè ọkàn. O gbọ́dọ̀ máa wàásù lẹ́yìn ìgbà tó ti gba Jésù tán. O gbọ́dọ̀ máa wàásù ìrere báwọn èèyàn yòókù ó ṣe mọ Jésù lọ́gbọ́dọ̀ jí ọ lógo. Ó ní ẹ lọ sí gbogbo ayé, ẹ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Ẹni tó bá gbàgbọ́, tá a bá sì baptisi rẹ̀, yóò là. Ó ní ẹni tí ó bá gbàgbọ́ yóò jẹ̀bi. Wá gbọ́ o, bó ti wá múra ayérayé, má dìdì kú dì mẹ́rù ẹ o, má di ẹ̀ṣẹ̀ mọ́ o, má di ẹ̀ṣẹ̀ mọ́ o, má fowó ránṣẹ́ lé o nígbà bá fẹ́ sọdún òòṣà lé yín o. Gbọ́ mi dáadáa o, má ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn àjèjì o. Má sọ pé ibẹ̀ lábí ọsí kan lọ́ọ́ máa bá ṣe ọdún o. Gbọ́ mi dáadáa o, pátápátá là fọ́jú, kùmbọ̀kùmbọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tán ìjà ní í dá o. Jẹ́ ń tọ́ bàjẹ́, má jí ọ̀sàká soko, tọ́ bá jí ọ̀sàká jọ́ ọ̀sàká, tọ́ bá jí òsoko jí òsoko, má jí ọ̀sàká soko, má dìdì kudì mẹ́rù, má di àgbèrè mẹ́rù o. Máa gbọ́ ìwé orin lọ́wọ́ ọ̀tún, love letter lọ́wọ́ òsì. Ẹ dákun o, bọ́ ọ bá fẹ́ délé, yọ̀ǹtí ọ̀bá ní jẹ́ òdélé kú ònú ẹrù rẹ o. Má di ẹ̀ṣẹ̀ mọ́ o, má di ẹ̀ṣẹ̀ mọ́ o, má di ẹ̀ṣẹ̀ mọ́. Pásítọ̀, láàrin òru, láàrin òru ló dìde lẹ́gbẹ̀ẹ́ ìyàwó rẹ̀, lọ síbi gbẹ̀tugbẹ̀tu wà nínú kọ́ńbọ́ọ̀dù, nínú wọ́dúróòpù, ibi tó fi sí, lọ wá mi sẹ́rẹ̀ yín ìyá mi o. Mo jí lónìí o, mo tún ti jí lónìí o, ẹ máa yọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀bẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Pásítọ̀, pásítọ̀, o tún ní ìyá kan tó pè lóṣòro ǹgà ọ̀kàlélúyà ní ṣọ́ọ̀ṣì, o tún ké pànípàní ẹgbẹ́ ògbóni tiẹ̀ ń ta lọ rè o. Gbọ́ o, tẹ́ ẹ bá dọ́run, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Mo wí tó o tí mo wí fún yín, mo wí fún gbogbo yín, ẹ di ẹrù yín pé o, ẹ dì kó pé pérépéré, kọ́ wa máa gbójú sókè pé ìgbàkúùgbà nípínlẹ̀ Èdò tí ìpè bá ti dún, ọ̀yà, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Mo ti ní ọ gbàdúrà, mi ò ní pẹ́ ẹnikẹ́ni jáde lónìí, ṣùgbọ́n gbàdúrà níbi ọba wà. Olúwa, because listen to me, anywhere ó ní ìpele dé bá wa. Aya kò ní rántí ọkọ, ọkọ ò ní rántí aya. Kódà ibi ọwà gan lè jáwọ́ nìkan ló wà ńbẹ̀, ẹ ó sì lè wà láàrin èrò. Olúwa máa wọn tí í ṣe tiẹ̀ o, tọ́ ọ bá jẹ́ tiẹ̀ yọ̀ọ̀yọ̀ fódà. Ṣùgbọ́n tí pè bá dún tọ́ ọ bá lọ wo, tí pè bá dún tọ́ ọ bá lọ, tọ́ bá yí ọ tán, dá ọ lójú pé Jésù mà ti dé, àwọn àyànfẹ́ mà ti lọ, ìwọ mà rí láyé yìí wò ó. Ọ yàgbé ara náà, ọ kọ̀kọ́ máa ọ ní máa pọ̀ yàgbé ara, ọ yàgbé, ọ máa tọ oríṣiríṣi nǹkan, gbogbo nǹkan ní ọmọ ṣe ọ kó tó dọjọ́ náà. Tọ́ bá ládùú àgbà, tọ́ bá ní ẹkún sun, tọ́ bá ní ẹ̀bẹ̀ bẹ̀, tọ́ bá ní ìmúrasílẹ̀ ṣe, tọ́ bá ní nǹkan láti jẹ́wọ́, ó di ojú rẹ báyìí pẹ̀lú ìkanra. Wo, dákun, mọ́ wọ́ọ́rì pẹ́ńtọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ, kádàrá rí ọkàn ọ́ pẹ̀lú ìkanra. Ó gbàdúrà pé Jésù, mo ti ríra mi, ṣàánú mi, Olódùmarè má.